Continue in the praise of our God as we take the opening hymn, Redemption Hymn 110. Praise the Lord, His glories show. Hallelujah. Saints within His courts below. Hallelujah. Angels round His throne above. Hallelujah. All that sees and share His love. Hallelujah. Redemption Hymn 110. Let everything that hath breath praise the Lord. Praise the Lord. Praise the Lord, His glory shows. Hallelujah. Saints within His courts above. Hallelujah. Angels round His throne above. Hallelujah. All that sees and share His love. Hallelujah. And to L I L to L. Hallelujah. There is wonders, sing His words. Hallelujah. Age to age and shore to shore. Hallelujah.
Gbéga tí a fi ìyìn àti ògo fún. Wọ́n ti ń gbé inú àwọn ọ̀run. Wọ́n tí gbogbo agbára láyé àti lọ́run ní bẹ ní ìkáwọ́ rẹ̀. Sí ọ ni àwa jọ́sìn sí. Sí ọ ni àwa sì mú ọrẹ ìjọsìn wa wá. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Gba ọpẹ́ wa. Tẹ́wọ́ gba ìjọsìn wa. Máa jọba lọ nínú ìsìn náà. Jẹ́ kí ògo rẹ kó kún inú ilé yẹn. Jẹ́ kí agbára rẹ kó farahàn. Jẹ́ kí ìbùkún kó jẹ́ tiwa. Ògo ni fún ọ. Olórí ìjọ, máa jọba lọ. Ọrẹ ìjọsìn náà ni à ń yà símọ́ fún ìlógo rẹ ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Kí ló ń fẹ́ tọ́lọ́run kò lè ṣe? Kí ló ń fẹ́ tọ́lọ́run kò lè ṣe? Kí ló ń fẹ́ tọ́lọ́run kò lè ṣe? Wá Olúwa, ọ̀rẹ́, ìwọ yóò sì yè. Kí ló ń fẹ́ o? Kí ló ń fẹ́? Ará mi, kí lẹ̀ ń fẹ́? Eh. Kí ló ń fẹ́? Ọ̀rẹ́ mi, kí lẹ̀ ń fẹ́ lọ́wọ́ Olúwa? Kí lẹ̀ ń fẹ́ o?
Tọ́lọ́run kò lè ṣe. Wá Olúwa, ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Seek ye first the kingdom of God and his righteousness. All those things shall be added unto you. Seek ye first
The kingdom of God.
The kingdom of God, oh,
And his righteousness.
And his righteousness
And all those things
shall be added unto you. Jesus, Jesus said, unto him, hey, I am the way, the truth, and the life. Oh,
No man cometh unto the Father unto me.
Ọ̀rẹ́ mi, wá Olúwa, ọ̀rẹ́, ìwọ yóò sì yè. Kí ló ń fẹ́ o?
Kí ló ń fẹ́ tọ́lọ́run ò lè ṣe? Kí ló ń fẹ́ tọ́lọ́run ò lè ṣe?
Màmá mi, bàbá mi,
Kí ló ń fẹ́ tọ́lọ́run ò lè ṣe?
kí lẹ̀ ń fẹ́ tọ́lọ́run ò lè ṣe?
Wá Olúwa, ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Ọ̀pọ̀ onígbàgbọ́ ló ti dẹni ìgbàgbé. Wọ́n kọ Ọlọ́run sílẹ̀ nítorí ìṣòro. Wọ́n ń tọ babaláwo àtòníṣègùn lọ. Wọ́n ti gbàgbé pé ọ̀dọ̀ Jésù nìyè wà. Ọ̀pọ̀ onígbàgbọ́ o.
Ọ̀pọ̀ onígbàgbọ́ ló ti dẹni ìgbàgbé.
Wọ́n ti dẹni ìgbàgbé.
Wọ́n kọ Ọlọ́run sílẹ̀.
Ah, nítorí ìṣòro.
Wọ́n tọ̀ babaláwo
Láwo àtòníṣègùn lọ. Wọ́n ti gbàgbé pé ọ̀dọ̀ Jésù nìyè wà.
Gbogbo ìjọ, gbogbo ìjọ, lọ́kùnrin lóbìnrin, ẹ súnmọ́ bí kẹwàá gbọ́rọ̀ Olúwa. Gbogbo ìjọ o, gbogbo ìjọ, lọ́kùnrin lóbìnrin, ẹ súnmọ́ bí kẹwàá gbọ́rọ̀ Olúwa. Eré lè kí ni fẹ́nìyàn tó jèrè ayé yìí, tó sọ ẹ̀mí rẹ̀ nù nítorí afẹ́ ayé? Òun yọ tí mu ní kọ̀rọ̀, òun yọ ẹgbẹ́ òkùnkùn ṣe, òun báyé ọmọlàkejì jẹ́, òun fẹ́ kó ga jù ẹ lọ. Ronú rẹ̀ wò nítorí Jésù lè dé lọ́la. Ọ̀rẹ́, yí padà kó gba ìyè lọ́dọ̀ Jésù. Kí ló ń fẹ́ o? Kí ló ń fẹ́ tọlọ́run kò lè ṣe? Ah, kí ló ń fẹ́ tọlọ́run Ọ̀rẹ́ mi, kí lẹ̀ ń fẹ́?
kò lè ṣe? Fẹ́ tọ́lọ́run kò lè ṣe.
Jésù tó láti ṣe o.
Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Seek the Lord and ye shall live. Oh.
Wá Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Seek the Lord and ye shall live.
Wá Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Ìyè ayérayé ni ìyè tí bàbá fi fún wa.
Wá Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Alàgbà ìjọ, lọ jáwọ́ nínú iṣẹ́ ibi.
Wá Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Jákòólé lọ́kùnrin lóbìnrin, ẹ tètè kẹ́ wá Olúwa.
Wá Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Gbogbo ìjọ pátápátá, ẹ tètè kẹ́ wá Olúwa.
Wá Olúwa ọ̀rẹ́, ìwọ yóò sì yè.
Hey, seek ye first and ye shall live forever.
Ọ̀rẹ́, wá Olúwa, ìwọ yóò sì yè.
Ah, seek the Lord and ye shall live.
Ọ̀rẹ́, wá Olúwa, ìwọ yóò sì yè.
Oh. Hey, seek the Lord and ye shall live.
Ọ̀rẹ́, wá Olúwa, ìwọ yóò sì yè.
Seek the Lord and ye shall live. Oh, wá Olúwa, ìwọ yóò sì yè.
Ọ̀rẹ́, wá
The appointed portion of the scriptures chosen for this morning convention service of the 31st Annual Convention of Surulere area is taken from Second Chronicles chapter 7. I will commence reading from verse 11 through 16. Ọ̀rọ̀ Ọlọ́run tí a yàn fún kíkà nínú ìsìnpéjọpọ̀ mímọ́ ti òwúrọ̀ yìí ti ọjọ́ Sátọ̀dé nínú ìpéjọpọ̀ mímọ́ ti ìkọkànlélọ́gbọ̀n irú rẹ̀ ti ìpínlẹ̀ Sùúrùlérè ni a ó rí Nínú ọ̀rọ̀ Ọlọ́run, Króníkà kejì orí ìkeje, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 16. Second Chronicles chapter 7, verses 11 through 16. Króníkà kejì orí ìkeje láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 16. I read from the English version of the Bible. Thus Solomon finished the house of the Lord and the king's house, and all that came unto Solomon's heart to make in the house of the Lord and in his own house, he prosperously effected. And the Lord appeared to Solomon by night and said unto him, I have heard thy prayer, and I have chosen this place to myself for an house of sacrifice. If I shut up heaven, there be no rain, or if I command the locusts to devour the land, or if I send pestilence among my people, if my people, which are called by my name, shall humble themselves and pray and seek my face and turn from their wicked ways, then will I hear from heaven and will forgive their sin and will heal their land. Now my eyes shall be open, and my heart attend unto the prayer that is made in this place. But now have I chosen and sacrificed, sanctified this house, that my name may be there forever, and my eyes and my heart shall be there perpetually. Thus we pause the reading of the scriptures. May the Lord grant us the grace to be reader, hearer, and doer of his word to the salvation of our souls in Jesus' name. Báyìí ni adánudúró níka ọ̀rọ̀ Ọlọ́run náà tí òwúrọ̀ yìí, kí Olúwa kó fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùkà, olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà fún ìgbàlà ẹ̀mí wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jíṣẹ́ rẹ dé Jésù.
Àti àwa nìyí, sọ̀kalẹ̀ Jésù olóore, kó wá bùkún fún wa. Jíṣẹ́ rẹ dé Jésù, láti àwa wíwá. This celebrations Lord, oh, come and bless us now.
Amen. Father, we bless you because you are a good God. Thank you for the grace we have before you this morning. And thank you because you are the Lord of life. All that we are and all that we will become is only in you. Therefore, Lord, we pray this morning that every one of us that is here, you will minister to us in the name of Jesus Christ.
Amen.
I submit myself to you as a vessel. I pray, Lord, that you will speak through me, Lord, in the name of Jesus.
Amen.
Only that which will glorify your name, Only that which will bless your people.
Amen.
Only that which will increase our faith in you.
Amen.
Only that which will make us to become better Christians.
Amen.
Lord, we pray you speak out in the name of Jesus.
Amen.
Thank you, mighty God.
Thank you, Lord.
In Jesus Christ's name we have prayed.
Amen.
May we be seated, please?
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a jókòó.
I want to especially thank God for the privilege to be here again this year.
Ní pàtàkì, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fi fún mi láti wà níhìn lọ́dún yìí.
And I thank you, saints of God, for this marvelous work that is going on here.
Ẹ̀yin àyànfẹ́ ará, mo tún mọ rírì yín fún iṣẹ́ ìyanu eléyìí tí ó ń lọ lọ́wọ́ níbí yìí.
Your contributions will not go in vain.
Amen. Ìdásí yín kò ní já sásán lórúkọ Jésù.
And all that you do for God and in God will be rewarded here on earth and in the world to come.
Amen. Àti ohun gbogbo tí ẹ̀ ń ṣe fún Kristi àti nínú Kristi ní ayé yìí, òun lẹ ó fi èrè fún lé ayé yìí àti ilé ayé tó ń bọ̀.
I say, praise God.
Hallelujah.
Now, the topic before us as theme is that you seek the Lord and you shall live.
Àkòrí tí ó wà níwájú wa gẹ́gẹ́ bí kókó ó ní wípé kí a wá Ọlọ́run kí a sì yè.
Seek the Lord and you shall live.
Ẹ wá Olúwa, ẹ̀yin ó sì yè.
Why do we need to seek the Lord?
Èé ti rí gan tí a fi gbọ́dọ̀ wá Olúwa?
And I think that is the portion that is given to me.
Mo lérò pé ìpín tí a fún mi nìyí.
Why do we need to seek the Lord?
Kí ni ìdí rẹ̀ tí a fi gbọ́dọ̀ wá Olúwa?
And how do we seek the Lord?
Àti bí báwo la ṣe ń wá Olúwa?
The people that seek the Lord, how do they present themselves before God?
Àwọn tí ó wá Olúwa, báwo ni wọ́n ṣe yọ̀ǹda ara wọn níwájú Olúwa?
Praise God.
Hallelujah.
Are you here?
Ṣé ẹ wà níhìn bí?
If you are here, shout hallelujah.
Tí ẹ bá wà níhìn, ẹ ké hallelujah.
Now, the essence of God's creation of man is that man would have fellowship with God.
Pàtàkì ìṣẹ̀dá ènìyàn tí Ọlọ́run fi dá ènìyàn ó ní kí ènìyàn lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
The creation or at creation, man was made to relate with God as a being, as a spiritual being that God has made to dwell with him at all times. Why? The devil has just been displaced, and God was looking for a replacement for the devil. And he thought within himself, "Okay, let us make man." And in the creation of man, it was to fill that void that has been left by the devil.
Ní ìṣẹ̀dá ayé, Ọlọ́run dá ènìyàn kí a lè ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà, nítorí pé ìgbà yìí a ti lé Sàtánì jáde kúrò nínú ọgbà, kí àyè yìí má bàa wà á ṣòfò. Ó sọ pé wá, ẹ jẹ́ kí a dá ènìyàn lé àwòrán ara wa.
And that man that was created was only second to the rulers in the hierarchy of creation.
Ọ ní ènìyàn yìí tí a dá, ó jẹ́ igbákejì àwọn aláṣẹ níbi ìṣẹ̀dáyé.
So, ó jẹ́ ìpele kejì nínú àwọn ẹ̀dá.
Ó jẹ́ ìpele kejì nínú àwọn ẹ̀dá.
In the hierarchy of creation, we have the rulers that sit before the throne of God, worshiping God. They are created beings.
Nínú ìlànà ti ìṣẹ̀dá, a ní àwọn alákòóso tí wọ́n jókòó síwájú Ọlọ́run tí wọ́n ń jọ́sìn sí.
The rulers.
Àwọn aláṣẹ.
They have thrones.
Wọ́n ní ìtẹ́.
Aha, àwọn ìtẹ́ tá a gbé kalẹ̀ ní ọ̀run.
They have thrones set
Níbi tí àwọn ẹ̀dá 24 tó ń bẹ níwájú Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wọn ní wákàtí kọ̀ọ̀kan ló ń ṣàkóso ayé àti ọ̀run, tó sì júbà níwájú Ọlọ́run, tó ń ké wípé mímọ́, mímọ́. Àwọn ló ń fi adé wúrà wọn lélẹ̀ níwájú Ọlọ́run láti júbà rẹ̀ àti láti jọ́sìn sí i.
Where the 24 elders per hour are worshiping the Lord, chanting, "Holy, holy, holy," and worshiping the Lord.
Now, following that creation, we have man created as dominion.
Gbọ́n ṣáájú ìṣẹ̀dá yìí, a dá ènìyàn láti jọba.
Man was made a dominion.
A dá ènìyàn láti máa ṣàkóso.
Remember, the devil himself fell from the position of being a dominion.
A rí wípé tàbí ká rántí wípé Sátánì ó ṣubú kúrò nínú ipò ìjọba.
Though he had all the paraphernalia of that office not taken away from him.
Bó tilẹ̀ jẹ́ pé ó ní gbogbo àmúyẹ ti ipò náà, Ọlọ́run kò gbà lọ́wọ́ rẹ̀.
Then we have principalities, we have powers, we have mights, and we have those that are under messengers in the order of creation.
Nítorí náà, a ní àwọn ìjọba, a ní àwọn agbára, a ní àwọn ipá tí wọ́n wà lá ta ní àwọn ìtẹ́ tí wọ́n wà lábẹ́ ìṣẹ̀dá.
Unfortunately, man fell.
Ó ṣeni láàánú, ènìyàn ṣubú.
He lost that dominion.
Ó sì sọ ìjọba yìí nù.
He lost that position.
Ó sọ ipò yìí nù.
He could not relate with God the way he should
Kò lè bá Ọlọ́run sọ̀rọ̀ bí ó ṣe máa ń bá a sọ̀rọ̀ tẹ́lẹ̀.
because he has fallen away from God.
Nítorí pé ó ti ṣubú kúrò lọ́dọ̀ Ọlọ́run.
That original relationship that man was supposed to have with God was lost.
Ìbáṣepọ̀ tí a kọ́ dá yìí láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run a sọ nù.
But God has a way of fulfilling his eternal purpose.
Ṣùgbọ́n Ọlọ́run ní ọ̀nà láti mú èrèdí ayérayé rẹ̀ ṣẹ.
At the fall, man died.
Ní àkọ́kọ́, ènìyàn kú. Ní ìṣubú.
At the fall.
Ní ìṣubú ènìyàn, ènìyàn kú.
What was that fall?
Kí ni ìṣubú yìí?
Or what was that death?
Kí wá ní ikú yìí?
What we call death today is not death.
Ohun tí à ń pè ní ikú lónìí kì í mọ̀ ṣe ikú.
What is actually death is the loss of relationship with God.
Ohun tí à ń pè ní ikú ó ní kí a sọ ìbáṣepọ̀ wa nù pẹ̀lú Ọlọ́run.
So man died in the Garden of Eden.
Nítorí náà, ènìyàn kú ní ọgbà Ídẹ́nì.
He lost that fellowship with God.
Ó sọ ìbáṣepọ̀ yìí nù pẹ̀lú Ọlọ́run.
He lost that position with God.
Ó sọ ipò pẹ̀lú Ọlọ́run yìí nù.
And God, fulfilling his will, was determined to bring man back to that fellowship.
Ọlọ́run láti mú ìpinnu rẹ̀ ṣẹ, ó ní láti mú ènìyàn padà wá sí ìdàpọ̀ yìí.
And over time, right from that time of the fall till date, men are still struggling to attain that fellowship with God.
Láti ìgbà tí ènìyàn ti ṣubú títí di àkókò yìí, ènìyàn ṣì ń tiraka láti lè dé ojú ìwọ̀n ìdàpọ̀ yìí.
And in this fellowship, or this fellowship, is the only thing God desires from us.
Àti wípé ìbáṣepọ̀ àbí ìdàpọ̀ yìí ó nìkan ní èròǹgbà Ọlọ́run fún wa.
How would man attain that fellowship?
Báwo ni èèyàn yóò ṣe dé ojú ìwọ̀n ìbáṣepọ̀ yìí?
We discover in Genesis chapter 4, verse 26, when Seth was born, remember that Cain had killed Abel, and Cain has been sent away before the face of the Lord as a vagabond. Seth was born, and the Bible records that it was at that time, after the son of Seth was born, which is Enos, that men started to seek for God.
A sì wá fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Genesis orí 4 ẹsẹ̀ 26, nígbà tí a bí Sẹ́ẹ̀tì, nígbà tí Sẹ́ẹ̀tì, Enoch ló wá jẹ́ ọmọ tí Sẹ́ẹ̀tì bí. Lẹ́yìn ìgbà yìí ni àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí í wá ojú Olúwa.
Don't forget that the fall had made men or man to become slave to created things.
Kí ẹ má ṣe gbàgbé pé ìṣubú yìí ó ti sọ ènìyàn di ẹrú àwọn ohun tí a ṣẹ̀dá.
That is why today, as man, we serve what should serve us.
Ìdí nìyí lónìí tí a fi ń ṣe ẹrú gẹ́gẹ́ bí ènìyàn, à ń ṣẹrú fún ohun tó yẹ kí ó máa ṣẹrú wa.
But when we come to seeking God and we are able to seek God and discover Him, there are dimensions we will discover in ourselves that, oh, so this is are legally mine. So this is I should enjoy without trouble. So this is I go available to me. It is our seeking God that helps us to discover those fears and enjoy them.
Nígbà tí a bá wá ń ṣe àwárí Ọlọ́run tí a sì wá rí Ọlọ́run, á wá rí wípé àwọn ohun gbogbo tí à ń tiraka, tí à ń jìjàdù láti níyì, wọ́n jẹ́ ohun tí a lẹ́tọ̀ọ́ sí, ohun tí a lẹ́tọ̀ọ́ sí.
Many do not realize their position.
Ọ̀pọ̀ ni kò mọ ipò rẹ̀.
And we walk in the face of earth as though we don't have God.
A sì ń rin orí ilẹ̀ ayé bíi wípé a kò ní Ọlọ́run.
We are on the face of the earth having lost that dominion that was created and given to us.
À ń lọ káàkiri ayé yìí nígbà tí a ti sọ ìjọba náà tí Ọlọ́run fi fún wa nù.
Demons that are supposed to be under us take control and begin to oppress us.
Àwọn ohun tí ó yẹ kí a máa jẹ gàba lé, àwọn ìjọba tó yẹ kí a máa jẹ gàba lé, wọ́n wá jẹ gàba lé wa lórí.
Demons, demons. Table Those things that we should rebuke and cast away are casting us away from the presence of God.
Àwọn ohun tí ó yẹ ká fi bú kí a mú kúrò, òun ni ó wá mú wa kúrò, ló ń gbá wa kúrò níwájú Ọlọ́run.
Man lost the presence of God.
Ènìyàn sọ ìwàláàyè Ọlọ́run nù.
But glory be to God for Jesus Christ,
Ògo fún Ọlọ́run nítorí Jésù Kristi,
who has been given to us as a who has been given to us as a ransom in order to resuscitate that relationship.
Ọmọ rẹ̀ tí ó ti fi fún wa gẹ́gẹ́ bí ohun ètùtù láti mú wa padà bọ̀ sí ipò ìdàpọ̀ náà.
And that is why we seek God today.
Ìdí sì nìyí tí a fi ń wá ojú Ọlọ́run lónìí.
That is why we make altars before God.
Ìdí nìyí tí a fi ń gbé pẹpẹ ró níwájú Olúwa.
Men began to build altars.
Àwa sì a bẹ̀rẹ̀ sí gbé pẹpẹ ró.
We have come to the presence of the Lord. This is an altar of the Lord where we stand.
A ti wá síwájú Olúwa, èyí ni pẹpẹ Olúwa, ibi tí a gbé dúró.
But let me declare this, that any altar where the Spirit is not realized, where the Spirit is not released, is not an altar. It's just a place of jamboree.
Ṣùgbọ́n ibi tí a kò ti tí pẹpẹ tí kò sí ẹ̀mí Olúwa nínú rẹ̀, ó kàn jẹ́ ibi tá a ti ń ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ nìkan.
Ibikíbi tá a bá ti gbé pẹpẹ ró, ẹ kíyèsí pé láti inú májẹ̀mú láéláé ni a ti ń rí i tí àwọn ènìyàn gbé ọ̀wọ̀n kalẹ̀ tó ń jọ́sìn láti wá ojú Olúwa. Ṣùgbọ́n tí mo kéde rẹ̀ ni pé níbikíbi tí a bá ti gbé pẹpẹ ró tàbí tí àwọn ènìyàn ti péjọ láti jọ́sìn tí ẹ̀mí Ọlọ́run ò sí níbẹ̀, irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n kàn ń ṣeré ni, wọ́n ń ṣeré afẹ́ torí pé wọn ò rí ìfarahàn Ọlọ́run.
From the time of the Old Testament, people Said.
I said that. Praise God.
Hallelujah.
Why do we seek the Lord?
Èé ti rí tí a fi ń wojú Olúwa?
Why do we need to seek the Lord?
Èé ti rí tí a fi gbọ́dọ̀ wá Olúwa?
God commanded us to seek Him.
Ọlọ́run pa á láṣẹ fún wa láti wá.
We have that on page
A sì Eight.
excuse me. Which page is that? Page 8 of our convention pamphlet.
A sì rí èyí ní ojú ewé kẹjọ ti ìwé ètò fún ìpéjọpọ̀ mímọ́.
God commanded that we seek Him.
Ọlọ́run pa á láṣẹ wípé kí a máa wá òun.
God invites us to come again.
Ọlọ́run fìwé pè wá wípé kí a tún padà wá.
He promises to bless. He promises to give us blessings.
Ó ṣèlérí fún wa láti bùkún wa.
We become babies that are enticed.
Àwa jẹ́ ọmọ wẹ́wẹ́ tí à ń fà.
Are we supposed to really seek God for His blessings?
Ṣé ó wá yẹ ká máa wá ojú Ọlọ́run
No, ṣé ó yẹ kó jẹ́ torí ìbùkún?
Are we supposed to seek God's face because of blessings?
No, that is not.
Bẹ́ẹ̀ kọ́ o, kò rí bẹ́ẹ̀.
Because the blessings are created with us.
Nítorí pé a ti dá àwọn ìbùkún yìí mọ́ wa.
God recognized that we will need His blessings. Oh, God recognized that we will need His blessings.
Ọlọ́run mọ̀ wípé a nílò ìbùkún rẹ̀.
And that is why before man was created, everything that he needed, we were created.
Ìdí nìyí, ṣáájú kí a tó dá ènìyàn, ohun gbogbo tí ènìyàn nílò òun ni a ti dá.
But the fall made us to be pursuing things that should go after us.
Ṣùgbọ́n ìṣubú ènìyàn ó jẹ́ kí a máa lépa àwọn tó yẹ kó máa lépa wa.
What we should naturally get, even healing, even healing. We are supposed to recognize that we are not supposed to dwell in sickness, but if peradventure sickness come, we have divine health within our relationship with God.
Ohun tí ó yẹ kí a ní nípa ti ìṣẹ̀dá àti ìwòsàn, bó tilẹ̀ jẹ́ pé tí a bá ṣàìsàn, ó yẹ kí a máa ní ìwòsàn nítorí pé ìwòsàn wa ó wá láti òkè wá.
Now, God is desiring that we seek after Him because He has no pleasure in our waste, in our death as sinners.
Ọlọ́run ń fẹ́ kí a máa wá ojú rẹ̀ nítorí pé kò ní inú dídùn sí ikú àwa ẹlẹ́ṣẹ̀.
And He wants us to seek Him to be able to avoid sin.
Ó fẹ́ kí a máa wá ojú rẹ̀ kí a bá lè yàgò fún ẹ̀ṣẹ̀ dídá.
The more you know God, the more you discover that don't do this, don't commit this, don't commit this sin is for your own advantage.
Bí o bá ṣe mọ Ọlọ́run sí, Bí o bá ṣe mọ̀ wípé má ṣe eléyìí, má ṣe yẹn, wọ́n wà fún àǹfààní ara rẹ̀.
God has nothing to gain.
Ọlọ́run ò lóhunkóhun tí ó gbà.
You are the one that has a lot to gain.
Ìwọ ni ó jèrè ohun tó pọ̀.
And if you dwell in sin, you are creating a blockade for yourself.
Tí o bá sì ń gbé nínú ẹ̀ṣẹ̀, ò ń mọ ìdènà fún ara
You are removing the chance of relating well with God.
Ò ń fà kúrò ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run.
So you are seeking God to be able to discover the need that you will not dwell in sin.
Nítorí náà, ò ń wá ojú Ọlọ́run kí o lè ní àsopọ̀ tí ò ní jẹ́ kó o máa dá ẹ̀ṣẹ̀.
And as you seek after God, sin will not have dominion over you.
Bí o sì ṣe ń wá Ọlọ́run, ẹ̀ṣẹ̀ kò ní jọba lórí rẹ mọ́.
Look at me as we are here now.
Ẹ wò mí. Bí a ṣe wà níbí yìí nísinsìnyí,
Even the best of liars will be careful not to lie.
Òpùrọ́ tó dára jù nínú kó máa ṣèké yóò ṣọ́ra ṣe láti má ṣèké.
No witch or wizard will be bold enough to display his witchcraft or wizardry here.
Kò sí àjẹ́ tàbí oṣó tó lè gbójúgbóyà láti wá fi oṣó àbí àjẹ́ rẹ̀ hàn níbí yìí.
No fornicator will come to this open place to say, "Ah, where people are seeking after God, let me go and commit fornication."
Kò sí alágbèrè tí yóò tọ ibi tí àwọn ènìyàn ti ń wá Ọlọ́run wá láti lè lọ ṣe panṣágà.
He will only go into hiding.
Yóò lọ, yóò mórí mù, yóò forí pamọ́.
So seeking after the Lord will not allow sin to have dominion over us.
Wíwá ojú Olúwa, wíwá Ọlọ́run kò ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba lé wa lórí.
Then if we seek after the Lord, our sins will be wiped away from us.
Nígbà tí a bá ń wojú Olúwa, a ó nu ẹ̀ṣẹ̀ wa.
We are by that reconciled to God.
Nípa èyí, a ó ní ìlàjà pẹ̀lú Ọlọ́run.
And then the gifts of the Holy Spirit will be manifested in us.
Lẹ́yìn èyí, ẹ̀bùn Ẹ̀mí Mímọ́ yóò farahàn ní ayé wa.
You look at the Bible, why the apostles gathered in the upper room, seeking after the Lord, that was when the Holy Spirit came.
Ní tí a bá wo inú ìwé mímọ́, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn kójọpọ̀ ní yàrá òkè tí wọ́n wá ojú Olúwa, ìgbà yìí ni Ẹ̀mí Mímọ́ tó bà lé wọn.
We are the way we are as a Christian church because we lack power.
A wà bí a ṣe wà gẹ́gẹ́ bí ìjọ nítorí a ṣe aláìní agbára.
How will power come?
Báwo ni agbára yóò ṣe wá?
Power will come when we seek for God.
Nígbà tí a bá wá Olúwa ni agbára yóò wá.
Power will come when we follow after God.
Agbára yóò wá nígbà tí a bá tẹ̀lé Ọlọ́run.
Power will come when we are close and we dwell in the tabernacle of the Lord.
Agbára yóò wá nígbà tí a bá súnmọ́ tí a sì ń gbé inú àgọ́ Ọlọ́run.
And I want you to recognize that there are three spheres in the tabernacle.
Mo sì fẹ́ kí ó yé wa wípé a ní àyè mẹ́ta nínú àgọ́.
We have the outer court.
A ní ẹ̀yìn àgbàlá.
We have the inner court.
A ní àgbàlá ti inú.
And we have the innermost part of the temple where only the high priest can go to.
A sì ní ibi mímọ́ jùlọ nínú àgọ́ níbi tí àwọn àlùfáà nìkan lè wọ̀ lọ.
And all these spheres are entered into by levels of consecration.
Àti à ń wọ inú àwọn ìyẹ̀wù yìí àbí inú àwọn abala yìí pẹ̀lú ìpele ìyára ẹni sí mímọ́ ẹni.
In the outer court,
Ní ìta,
anybody can be there.
ní òde àgbàlá, ní òde àgọ́, ènìyàn gbogbo ló lè wọbẹ̀.
In the inner court,
Ní inú àgọ́ ti inú,
only those that are the priests of the Lord, you and I as the priests of the Lord, are those that are able to enter the.
Kìkì àwọn àlùfáà Ọlọ́run, ìrẹ àti èmi àlùfáà lè ajẹ́ àwa lè wọbẹ̀ lọ.
But the innermost court,
Ṣùgbọ́n nínú ibi mímọ́ jùlọ, nínú ibi mímọ́ jùlọ, ní ibi mímọ́ jùlọ,
the innermost court, in the innermost court, only the high priest get there.
olórí àlùfáà nìkan ní rẹ̀.
And before the high priest get there, he must have set himself apart for many days.
Kí olórí àlùfáà tó débẹ̀, ó gbọ́dọ̀ ti ya ara rẹ̀ sọ́tọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́.
And the high priest, too, the priest too, the priest, for them to go into the inner court, they separate themselves.
Olórí àlùfáà, àlùfáà, Kí wọ́n tó lè wọ inú ibi mímọ́ jùlọ, kí wọ́n tó lè wọ̀ lọ, wọ́n á ya ara wọn sọ́tọ̀.
Why?
Kí nìdí rẹ̀?
So that they will be able to have communion with the Almighty God.
Kí wọ́n lè jọ ní àsọyépọ̀ pẹ̀lú Ọlọ́run Olódùmarè.
And by the time they come out, their countenance will change.
Nígbà tí wọ́n bá sì jáde, Ìrísí ojú wọn yóò yàtọ̀.
Their position will change.
Ipò wọn yóò yàtọ̀.
Their inclination will change.
Èròǹgbà wọn yóò yàtọ̀.
Any man that seeks after God
Ẹnikẹ́ni tí ń bá wojú Olúwa
will rub on God. We rub on God. We have an interface with God.
yóò máa ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
And at the end of the day, he is changed.
Lẹ́yìn ọ̀rẹ̀yìn, A ti yí i padà.
You don't dwell with God and remain the same.
O ò lè máa bá Ọlọ́run gbé kó wà bákan náà.
You don't discover God and remain the same.
O ò lè ṣàwárí Ọlọ́run kó wà bákan náà.
Moses, I read a writing, and Moses' wife was talking about the husband.
Mo ka ìkọ̀wé kan. Aya Mósè ó ń sọ̀rọ̀ nípa ọkọ rẹ̀.
He said, "This is my husband.
Ó ní ọkọ mi rèé.
I found him when Israel lost him."
Mo wá a rí nígbà tí Ísírẹ́lì pàdánù rẹ̀.
He said, "But I lost him when he found his God."
Ṣùgbọ́n mo pàdánù rẹ̀ nígbà tí ó rí Ọlọ́run rẹ̀.
When we find God, many things we get out of our lives.
Nígbà tí a bá rí Ọlọ́run, ọ̀pọ̀ ohun ni yóò kúrò ní ayé wa.
When we find God, our lives will become renewed.
Nígbà tí a bá ṣàwárí Ọlọ́run, ayé wa yóò di àtúnṣe.
Somebody is still committing sin, he's still doing that, he's still doing that. It's because he has not found God.
Ẹnìkan sì ń dẹ́ṣẹ̀, ó ń ṣe yìí, ó ń ṣe tọ̀hún torí pé kò tí ì ṣàwárí Ọlọ́run.
When you see God, when you know Him, your life becomes changed.
Nígbà tí o bá rí Ọlọ́run, nígbà tí o bá dá ayé rẹ yóò yí padà.
There are many things you will not be able to do because there is a power that goes into you to propel you in the pathway of righteousness, to propel you in the way of glory, to manifest God through you.
Ọ̀pọ̀ ohun ni ò ní lè ṣe mọ́. Nítorí agbára kan ti wọnú rẹ láti rọ́ sókè ní ojú ọ̀nà láti rọ́ sókè ní ojú ọ̀nà ògo. Wọ́n sì máa rí Ọlọ́run nínú rẹ.
People will see God through you.
Ọlọ́run yóò máa rí Ọlọ́run nínú rẹ.
If the world cannot see God through us, it's because we have not found our God.
Tí àwọn ènìyàn bá lè rí Ọlọ́run nínú wa, ó ní wípé a ò tí ì rí Ọlọ́run wa.
We have not found our God.
A ò tí ì rí Ọlọ́run wa.
The God we claim to know,
Ọlọ́run tí à ń sọ wípé a mọ̀,
we have only known Him at the level of stories.
A kàn mọ̀ ní ìpele ìtàn sísọ nìkan.
What our fathers have told us, what our fathers have declared, what our fathers have preached, not what we know.
Àwọn àrọ́bá. Ohun tí àwọn bàbá wa ti sọ. Ohun tí àwọn bàbá ti wàásù fún. Kì í ṣe ohun tí àwa mọ̀.
We are coming there.
A sì ń bọ̀ wá síbí.
Why do we need to seek the Lord?
Èyí ti rí tí a fi gbọ́dọ̀ wá Olúwa?
We seek Him to be saved.
À ń wá ká lè jẹ́ ẹni ìgbàlà.
We seek Him to be delivered from disasters.
À ń wá láti lè gbà wá là kúrò nínú àjálù.
We seek Him in order to live.
À ń wá kí a lè yè.
We seek Him that a time of refreshment from the Lord will come upon us.
Nígbà àkókò ìtura, à ń wá Olúwa.
Ah, that a time of refreshment will come unto us.
Tí àkókò ìtura yóò sì wá.
Kí àkókò ìtura bá lè wà fún wa.
I said,
Bí a bá wá Olúwa tàbí a wá Olúwa kí a lè mọ̀ ọ́, Oh, no wonder Paul declared
if we seek the Lord, or we seek the Lord, So that we can know him. Apostoli Paul ó sọ pé kí èmi kí ó lè mọ̀ àti agbára jíǹde.
that I may know him and the power of his resurrection. Why would Paul desire to know God?
Èé ti rí tí Paul yóò fi fẹ́ mọ Ọlọ́run sí?
He met him on the way to Damascus.
Ó bá a pàdé ní ojú ọ̀nà sí Damascus.
He became a convert on the way to Damascus.
Ó bá a pàdé ní ojú ọ̀nà sí Damascus.
But he declared immediately after that.
Ṣùgbọ́n ó kéde lẹ́yìn èyí.
He said, "No, not after any ordinance of man,
Àwọn ò ní wò ní ti àṣẹ ènìyàn.
not after any creation of man."
Kì í ṣe ní ìlànà ìṣẹ̀dá ènìyàn.
He went on to Arabia.
Ṣùgbọ́n ní ọ̀nà rẹ̀ sí Arabia.
He went to Arabia.
Ó lọ sí ìlú Arabia.
He spent 2 years there.
Ó sì lọ ọdún 2 gbáko bẹ́ẹ̀.
What was he doing?
Kí ló ń ṣe níbẹ̀?
He was seeking after God.
Ó wá ojú Olúwa.
And there he had several revelations.
Níbẹ̀ ló ti ní onírúurú ìfihàn.
God made him to know many things.
Ọlọ́run jẹ́ kí ó mọ ohun tó pọ̀.
You will know your God.
Amen. Ó dá Ọlọ́run rẹ mọ̀.
I say you will know your God.
Amen. Mo ní
They that know their God, they that know their God, and those that seek after him.
àwọn tí ó mọ Ọlọ́run. Àwọn tí ó mọ Ọlọ́run wọn. Àwọn tí ó ń wá ojú rẹ̀.
Àwọn ni àwọn tó wá.
Àwọn ni àwọn tó ń wá.
Those that seek God, they know him.
Àwọn tí ó ń wá Olúwa. Wọ́n mọ̀ ọ́n.
And those that know their God, they do exploits.
Àti àwọn tí ó mọ Ọlọ́run wọn á máa ṣiṣẹ́ agbára.
Oh, something I told you, I said I was marveled by something in the course of this teaching or this sermon.
Àwọn sọ pé mo wá Olúwa nítorí ìwàásù yìí.
I came to discover When we read Matthew 11:11,
Mo sì wá ṣàwárí. Nígbà tí a bá ka ìwé Mátẹ̀ orí 11 ẹsẹ̀ 11.
Jesus was speaking about John the Baptist.
Jésù Kristi ń sọ ní ti John Jòhánù
And he said concerning the kingdom of God, that this man is the greatest.
Ó ní ní ti ìjọba Ọlọ́run.
He said, among all that has lived, this man is the greatest. He said, but he is the least in the kingdom of God.
Ní àwọn ènìyàn tí ó ti gbé ayé tán ti wà láyé rí, ọkùnrin yìí ó pọ̀ jù, ṣùgbọ́n ní ìjọba Ọlọ́run òun ni ó kéré jù lọ.
That is among Old Testament saints.
Ó túmọ̀ sí pé nígbò nínú àwọn àyànfẹ́ inú májàmú láíláí, Jòhánù ló ga jù.
John was the greatest. Greater than Abraham.
Ó ga jù Abrahamu lọ.
Greater than Moses.
Ó ga jù Mósè lọ.
Greater than Joshua.
Ó ga jù Joshua lọ.
Greater than David.
Ó ga jù Dáfídì lọ.
Greater than the prophets.
Ó ga jù àwọn wòlíì lọ.
Yet, he was the least in the kingdom of God.
Ṣùgbọ́n òun ló kéré jù lọ ní ìjọba ọ̀run.
What is that kingdom?
Kí ni ìjọba yìí?
The company of they that are saved.
Ó ní ẹgbẹ́ àwọn tí a ti gbàlà.
The kingdom of them that believes in Christ.
Ó ní ẹgbẹ́ àwọn tí ó gbàgbọ́ nínú.
The kingdom of them that has come to accept Christ as their Lord and Savior.
Ìjọba àwọn tí ó wá láti gba Jésù Kristi lólúwa àti olùgbàlà wọn.
What is that telling us?
Kí lèyí ń sọ fún wa?
It means you and I, we are greater than Abraham.
Ó túmọ̀ sí pé nísinsìnyí a tóbi ju A sàn ju Dáfídì lọ.
We are greater than David. We are greater than Moses.
A tóbi ju Mósè lọ.
And when I looked at this, I bowed my head. I was afraid.
Nígbà tí mo sì gbé ìyẹ̀wò, mo tẹ orí mi bẹ̀rẹ̀
It means we are a failure.
Ó túmọ̀ sí wípé ìkùnà la jẹ́.
We are not reached where God wants us to reach.
Tí ì débi tí Ọlọ́run fẹ́ kí á dé.
We are not in the place that He desired we be.
Tí ì dé ipò tó fẹ́ kí á dé.
What we should capture as Christians, we are not having it.
Ohun tí ó yẹ ká rí gbámú bíi Kìrìsìtẹ́nì a ò tí ì rí gbámú.
If somebody like Daniel could be thrown into the lion's den and he survived it.
Tí ènìyàn bíi Dáníẹ́lì tí a bá lè sọ sínú ihò kìnìún ó sì yè é.
If somebody like Joshua can tell the sun, "You sun, stand still."
Tí ènìyàn bíi Joshua tó lè wí fún oòrùn, ìwọ oòrùn, dúró síbẹ̀.
If somebody like Moses can declare to rebels that you the ground be open and the ground swallowed them.
Tí ènìyàn bíi Mósè tó bá lè kéde àwọn ọlọ́tẹ̀ wípé lẹ́nu rẹ kí o sì gbé wọn mì.
Where are we? Where are you? Where am I?
Ibo ló wà? Ibo ló wà?
Have we cut God?
Ah, ǹjẹ́ a ní Ọlọ́run?
Hey, have we catch God?
Ǹjẹ́ a ti rí Ọlọ́run?
Have we reached where He wants us to be?
Ṣé a ti dé ibi tí ó fẹ́ kí a dé?
Have we discovered Him?
Ṣé a ti ṣàwárí rẹ̀ bí?
If the Old Testament says that are beneath us,
Tí májẹ̀mú láíláí bá sọ ní ti àwọn májẹ̀mú tí ó àwọn àyànfẹ́ tó wà ní májẹ̀mú láíláí,
the saints in the Old Testament, if they are able to do greater things that we can attempt,
tí wọ́n bá lè ṣe ohun ńlá tí àwọn náà lè gbìyànjú wọn,
whereas we should be better, greater than they are.
Àmọ́ ó sì yẹ kí a pọ̀ jù wọ́n lọ, ó yẹ kí a sàn jù wọ́n lọ.
The least in the kingdom is greater than all of them.
Ẹni tí ó kéré jùlọ nínú ìjọba náà ó tóbi, ó pọ̀ ju gbogbo wọn lọ.
Where are we?
Ibo la wà?
What are we?
Kí ni a jẹ́?
What are we seeking for?
Kí ni à ń wá?
Where have we placed ourselves?
Níbo ni a fi ara wa sí?
We have become God users today.
A ti di ẹni tí ó ń lo Ọlọ́run lónìí.
God bless me. God lift me. God do this. God do that. God help me. God do this, that. God do this one.
Ọlọ́run ṣe yẹn.
We are God users.
À ń lo Ọlọ́run.
Do we seek God in order to know Him?
Ṣé à ń wá ojú Ọlọ́run kí a lè bá a mọ̀ sí?
Do we seek Him for the manifestation of who He is?
Ṣé à ń ṣàwárí rẹ̀ àbí à ń wá ojú rẹ̀ kí a lè fún ìfarahàn ẹni tí ó jẹ́?
I pray, I pray God will help us.
Amen. Mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
I say God will help us.
Mo ní Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
I say God will help us.
Ó ní Olúwa yóò ràn án lọ́wọ́.
I say God will help us.
Ó ní Ọlọ́run yóò ràn án lọ́wọ́.
Men started building altars.
Nígbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí gbé pẹpẹ ró.
Men started building altars.
Ènìyàn bẹ̀rẹ̀ sí gbé pẹpẹ ró.
Several altars.
Ọ̀pọ̀lọpọ̀ pẹpẹ.
Several places of worship today.
Ọ̀pọ̀lọpọ̀ ibi ìjọsìn lónìí.
Several men seeking God.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń wá Ọlọ́run.
I remember when we were in the seminary, we had several places of meeting with God.
Mo rántí ìgbà tí a wà nílé ẹ̀kọ́ Bíbélì. A ní ọ̀pọ̀ ibi ìkóríta tí a ti ń bá Ọlọ́run pàdé.
We have several places of calling upon the name of the Lord.
A ní ọ̀pọ̀ àyè tí a ti ń ké pe orúkọ Olúwa.
But I begin to ask myself, have we found God?
Mo wá bẹ̀rẹ̀ sí bi ara mi. Ṣé a ti rí Ọlọ́run?
Do we know this God?
Ah, Ọlọ́run yìí ṣé a lè tí a mọ̀?
Do we know him at all?
Ṣé a mọ̀ rárá?
Do we know what he has given to us?
Ṣé a tiẹ̀ mọ̀ tó ti fi fún wa?
Do we know the blessings inherent in him?
Ṣé a mọ ẹni tí ohun tí a jogún nínú rẹ̀?
What is the church become today?
Kí ni ṣe pẹ̀lú ìjọ tí a wá lónìí?
A jamboree of political persons.
Afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tí òṣèlú.
A lot of things going on in the church today.
Ọ̀pọ̀ ohun tí ò dára ló ń lọ nínú ìjọ Ọlọ́run lónìí.
I said many things we should seek, we are not seeking for.
Ohun tí ó yẹ kí a máa wá, a ò wá.
What we should get, we are not getting.
Ohun tó yẹ kí a rí, a ò rí.
We have no money in the church. We have no money.
A ò ní owó.
But we are seeking for money.
Ṣùgbọ́n à ń wá owó ní.
Whereas if we have sought for God,
Ṣùgbọ́n bí a bá ti wá Ọlọ́run nínú, owó á máa tọ̀ wá lẹ́yìn.
money will follow us. We have no power.
A ò ní agbára.
But whereas if we have sought God, all powers on earth and in heaven is in it.
Ṣùgbọ́n tí a bá wá Olúwa, gbogbo agbára ló wà nínú rẹ̀.
Seek ye the Lord.
Ẹ wá Ọlọ́run.
Seek ye the Lord.
Ẹ wá Ọlọ́run.
Ẹ wá Olúwa.
Ẹ wá Olúwa.
And ye shall live.
Ẹ̀yin yóò sì yè.
Who is that Lord?
Ta ni Ọlọ́run yìí?
Who is that Olúwa?
Ta ni Olúwa yìí?
Is the pathway to God.
Ó ní ipa ọ̀nà tí ó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Is the way to God.
Ó ní ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Is the way to God.
Ó ní ọ̀nà sí ọ̀dọ̀
And that is Jesus Christ the Lord.
Èyí ni Jésù Kristi Olúwa.
The one who came and died. Hey, Kaporialea. The one who came and died.
Ọkùnrin náà tí ó wá tí ó sì kú fún wa.
The one who gave himself as a ransom.
Tí ó yọ̀ǹda ara rẹ̀ bí ohun ètùtù.
That we may have the pathway to reach God.
Kí àwa lè ní ipa ọ̀nà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
That anyone who accepts him will enter into his kingdom.
Pé ẹnikẹ́ni tí ó bá gbà á, Kí ó lè wọ inú ìjọba rẹ̀ lọ.
And in that kingdom, he will see the revelation of God.
Àti nínú ìjọba Àwọn ní àórí ìfihàn Ọlọ́run.
He will see the glory of God.
Òun ní àórí ògo Ọlọ́run.
He will see the power of God.
Òun ní àórí agbára Ọlọ́run.
And every beautiful thing that God has.
Àti ohun gbogbo tó dára tí Ọlọ́run.
So everything that we possess or we do in the church today
Ohunkóhun tí a bá ní tàbí tí a ń ṣe nínú ìjọ Ọlọ́run lónìí,
is supposed to make us know God.
ó yẹ kí ó jẹ́ kí a mọ Ọlọ́run ni.
They are supposed to be pathways to seeking God.
Ó jẹ́ kí wọ́n jẹ́ ipa ọ̀nà láti wá Olúwa.
The Bible says, "Seek ye the Lord while he may be found."
Bíbélì sọ pé ẹ wá Olúwa nígbà tí ẹ̀yin lè rí.
Call upon him while he is near.
Ẹ ké pè é nígbà tí ó wà nítòsí.
When is he near? When is he near?
Nígbà wo ló wà nítòsí?
When you are nearer to him.
Nígbà tí o bá súnmọ́.
God is a force that is unmoved.
Ọlọ́run jẹ́ ipá tí a ò lè ṣí nídìí.
Is a power that is unchanged.
Ó jẹ́ agbára tí kì í yí padà.
Is a power that no one can challenge.
Agbára tí ẹnikẹ́ni ò lè dojúkọ.
But where do we find ourselves?
Ṣùgbọ́n ibo la ti ń rí ara wa?
We can't find him.
A ò lè rí Olúwa.
We are not seeking for him.
A ò wá Olúwa.
We have made the church a religious body.
A ti sọ ìjọ Ọlọ́run di ara ẹ̀sìn.
Ìkórajọ ẹ̀sìn.
Ìkórajọ ẹ̀sìn.
And we follow do's and don'ts.
A sì wá ń tẹ̀lé ṣe má ṣe.
We follow things, hey, Kabori Alea, that naturally should not be things. They are things that should exude out of us, out of us naturally.
Àwa ń lé, à ń lé àwọn tó jẹ́ pé nípa ìṣẹ̀dá ó yẹ kí ó máa jẹ jáde lára wa ni.
We are supposed to seek God with passion.
Ó yẹ kí a fi ìtara wá Ọlọ́run, wá Olúwa.
Hey, we are to seek Him with passion.
Ó yẹ kí a fi ìtara wá Olúwa.
It says, as the deer panteth after the water brooks. Bí àgbọ̀nrín ti mí hẹlẹ sí etí ipa odò.
Bí àgbọ̀nrín Sí ipa odò.
Ṣebí Yorùbá ni ẹ́? Ó dáa, pẹ̀lẹ́, má bínú. Praise God.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
As the hart panteth after the water brooks,
Bí àgbọ̀nrín ṣe ń mí hẹlẹ ní ipa odò,
so my heart panteth after you, O God.
bẹ́ẹ̀ ni ọkàn mi ń pòǹgbẹ fún ọ, Olúwa.
No wonder David discovered God.
Alábàjọ tí Dáfídì fi ṣàwárí Ọlọ́run.
No wonder he could declare, "Though I walk through the valley of the shadow of death, I will fear no evil, for thou art with me.
Alábàjọ tó fi lè kéde. Rìn ní àfonífojì. Èmi kì yóò bẹ̀rù Nítorí ìwọ pẹ̀lú Ọ̀pá rẹ àti ọ̀gọ́ Ni wọ́n tù mí Kí Olúwa kí ó bùkún
Thy rod and thy staff, they comfort me." The Lord bless you. That is how we have become in the church.
Bí a ti ṣe dà nínú ìjọ Ibi tí a ń ríra wa nìyí.
That is where we find ourselves. We should pant after God.
Ó yẹ kí a máa
If we want to see the manifestation of His power, we should be inclined to seeking Him.
A bá fẹ́ rí ìfarahàn Ó yẹ kí a máa ṣàwárí.
Many of us are seeking for men.
Ọ̀pọ̀lọpọ̀ wa
Many of us are seeking for position.
Ipò ní ọ̀pọ̀lọpọ̀ wa ń lé.
I tell my fellow men of God, we have killed the church. Hey, I tell my fellow men, we have killed the church.
Wọ́n sọ fún àwọn ẹlẹgbẹ́ mi wípé a ti pa ìjọ.
We have removed the heart of men from after God.
A ti mú ọkàn ènìyàn kúrò lọ́dọ̀.
We have made them to see things that are inanimate.
Àwa ń jẹ́ kí wọ́n rí ohun tí ò jámọ́ kankan.
As the hart panted after the water brooks.
Bí ọkàn wọn ṣe ń pò.
Bí àgbọ̀nrín ti mí hẹlẹ́ sí etí ipa odò, bẹ́ẹ̀ ni ọkàn mi mí hẹlẹ́ sí ìwọ Ọlọ́run. Ee, ọkàn wa gbọ́dọ̀ pòǹgbẹ ohun tí ṣe ti Ọlọ́run.
Our heart must pant towards things of God.
A gbọ́dọ̀ máa lépa Ọlọ́run.
We must pursue God.
A gbọ́dọ̀ máa wá Olúwa.
We must seek the Lord.
Ìgbà tá a lè rí nígbà tá a bá wá.
When we can see him is when we seek him.
For some time now, I've been doing certain things with God.
Fún ìgbà kan, mo ti ń ṣe àwọn nǹkan pẹ̀lú Ọlọ́run.
I set aside a pathway to find God.
Mo yà sọ́tọ̀ ipa ọ̀nà láti wá Ọlọ́run rí.
And what led me to that?
Kí ló sì darí mi sí èyí?
Somebody said, when you pray momentarily,
Ẹnìkan wípé, nígbà tí a bá gbàdúrà fún sáà kan, tá a gbàdúrà díẹ̀,
maybe you have an assignment and you pray with all power.
Bóyá a ní iṣẹ́ kan tí a fẹ́ ṣe, àwa gbàdúrà pẹ̀lú gbogbo ipá wa.
Or something happens and you begin to pray ferociously.
Àbí nǹkan kan ṣẹlẹ̀, àwa ń gbàdúrà kíkan.
Yes, there will be power release.
Lóòótọ́ agbára yóò wà.
But that power is momentary.
Ṣùgbọ́n agbára náà fún ìwọ̀n ìgbà díẹ̀ ni.
But when you seek Him over time,
Ṣùgbọ́n nígbà tí a bá wá fún ìgbà pípẹ́,
when you discover Him over time,
nígbà tí a bá ṣàwárí rẹ̀ fún ìgbà pípẹ́,
take for instance, instead of praying for 3 hours in a week, pray 30 minutes every day and discover the impact.
Fún àpẹẹrẹ, ká máa gbàdúrà fún wákàtí 3 ní ẹ̀ẹ̀kan tí a bá ń gbàdúrà.
Pore maleha.
Bí a bá ń gbàdúrà fún wákàtí 3 ní ọ̀sẹ̀ kan, a lè ẹ jẹ́ kí a máa gbàdúrà fún 30 wákàtí ní ojoojúmọ́ ká wá nípa rẹ̀.
Kaibo shibe kapokota. Redeboria de hakepakata. Sikeporia meha. Bashebobeba. Leketayaria. Kasi depo. When you seek God, you find Him.
Nígbà tí a bá ń wá Olúwa, a ó rí Olúwa.
He is very close to you.
Ó súnmọ́ wa pẹ́.
But where are we?
Ṣùgbọ́n ibo la wà?
We pursue money.
À ń lé owó.
We pursue fame.
À ń lé gbajúmọ̀.
We pursue fashion.
À ń lé ohun ọrọ̀ ayé yìí.
I want to be, I want to be.
Mo fẹ́ dà, mo fẹ́ dà.
Remember, that was the ambition of Lucifer.
Ẹ jẹ́ ká rántí wípé ipò Lucifer lèyí.
That is what made him to lose dominion.
Ohun tó jẹ́ kó sọ ìjọba rẹ̀ nìyí.
I want to be.
Mo fẹ́ dà.
I want to lift my throne.
Mo fẹ́ gbé ìtẹ́ mi ga.
I want to become this.
Mo fẹ́ dà èyí.
The Lord will help his church.
Amen. Olúwa yóò ran ìjọ rẹ̀ lọ́wọ́.
The Lord will help me.
Olúwa yóò ràn mí lọ́wọ́.
And the Lord will help you.
Amen. Olúwa yóò ràn lọ́wọ́.
I said the Lord will help you.
Olúwa yóò ràn lọ́wọ́.
It was Bruce Lee who said,
Bruce Lee òun ló wípé,
he said, "I fear a man who can give a boxing 1,000 once in 1,000 days."
wípé mo bẹ̀rù ènìyàn tí ó lè pa ènìyàn.
No, tó lè gbá èèyàn lẹ́sẹ̀ once in 1,000 days
Tó lè gbá ènìyàn lẹ́sẹ̀ẹ́ lẹ́ẹ̀kan ní 1,000 ọjọ́ ju ènìyàn
than a man that can give 1,000 blow in one day.
tó lè fúnni ní ìṣẹ́ 1,000 ní ọjọ́ kan.
That man that can give one blow in 1,000 days has a stamina that is greater than that is greater than the other man.
Ẹni náà tó lè jùṣẹ́ láàrin 1,000 ọdún, 1,000 ọjọ́. Ó ní agbára tí ó ga ju ti ọkùnrin kejì lọ.
I began to discover the founding fathers of this church.
Mo wá bẹ̀rẹ̀ sí ṣàwárí àwọn bàbá tí ó ṣàwárí ìjọ yìí.
What was it that they had that made them to become selfless?
Kí ni ohun náà tí wọ́n ní tí ó jẹ́ kí wọ́n tí ò jẹ́ kí wọ́n jẹ́ aládàáni
That made them to give their all?
Tó jẹ́ kí wọ́n fi ohun gbogbo tí wọ́n ní sílẹ̀.
That made them not to be bothered about what they are going to get?
Tí ò jẹ́ kí wọ́n ṣàníyàn ohun tí wọ́n yóò ní.
That made them to sacrifice all?
Tí ó jẹ́ kí wọ́n rúbọ ohun gbogbo.
I heard a lot of stories about people from this place.
Mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìtàn nípa àwọn ọmọ ìjọ níbí yìí.
I'm not going there.
Mo ò lọ síbẹ̀.
Seek ye the Lord and while he may be found.
Ẹ wá Olúwa ní ìgbà tí a lè rí i.
I pray God will help us.
Amen. Mo gbàdúrà pé Olúwa yóò ràn án lọ́wọ́.
Hey, I pray God will help us.
Mo gbàdúrà pé Olúwa yóò ràn án lọ́wọ́.
Very soon we will enter into eternity.
Kò sí ọ̀nà tí a lè Láìpẹ́ a ó wọ ayérayé.
Láìpẹ́, a ó wọ ayérayé. Where time does not count.
Níbi tí a kì í wo àkókò.
Where time does not count.
Níbi tí àkókò kì í lọ.
Where we will live in the next place.
Níbi tí a ó máa gbé títí.
Ah, where we will be forever.
Níbi tí a ó máa gbé títí láì.
We will be forever.
A ó máa gbé bẹ̀ títí láì.
Time does not matter there. We will worship God forever.
Àkókò kò ní ṣe níbẹ̀. A ó máa jọ́sìn sí Olúwa.
We will praise Him forever.
A ó máa yìn ín.
We will stand before His throne.
Títí láì a ó dúró níwájú ìtẹ́ rẹ̀.
Nobody will challenge us.
Ẹnikẹ́ni tí yóò pè wá níjà.
No power will stand before us.
Kò sí agbára tí yóò dúró níwájú wa.
Because we will be placed where we belong.
Nítorí pé a ó Bọ̀ sí ipò tó yẹ ká wà.
Many of us are seeking God for results today.
Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wojú Ọlọ́run fún èsì lónìí.
No, for results. Results.
Fún èsì, èsì.
Aha, àbájáde.
Àbájáde.
Results.
Àbájáde.
But results does not come in endless place.
Ṣùgbọ́n àbájáde kò ní ṣe ní ibi àìnípẹ̀kun.
In endless space.
Ní ayé àìnípẹ̀kun.
It is here on earth that they celebrate results.
Ayé yìí ni a ti ń ṣàjọyọ̀ àbájáde.
What is celebrated in heaven is what you become.
Ohun tí à ń yọ̀lé lórí lọ́run, òun ni ohun tí ó dà.
What you become.
Ohun tí ó dà.
By what you give.
Nípa ohun tí ó fi fún Nípa bí o ṣe jọ́sìn.
By how you worship. By how you meditate.
Nípa bí o ṣe ṣàṣàrò.
By your prayer life.
Nípa ìgbé ayé àdúrà rẹ.
If your prayer is still at the level of God, give me, God, give me, God, give me.
Tí ìpele àdúrà rẹ bá jẹ́ Olúwa fún mi, Olúwa fi fún mi, Olúwa fi fún mi.
You are at a level.
Ó wà ní ìpele kan.
People remain in wilderness for 3 days without water and food. 3 days.
A lè wà ní aginjù ní àárín ọjọ́ 3 láìsí.
Where are we today? No wonder there is no power in the church.
Níbo lè Alábàjọ tí ò sí agbára nínú ọjọ́ Ọlọ́run mọ́.
No wonder we are the way we are. Hey, I pray the Lord will help us.
Amen. Mo gbàdúrà
That we will rediscover the power of the church.
A ó sì ṣàwárí agbára.
We will rediscover that which is lost.
A ó ṣàwárí ohun náà tí ó A ó ṣàwárí ohun náà tí a ti gbé sọnù.
We will rediscover that which we have thrown away. Hey, God will help us.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
I think my time is up. Let me begin to conclude.
Àkókò mi ti tó, ẹ jẹ́ kí n sáré parí rẹ̀.
Those who seek God, they are to turn to Him with all their hearts.
Àwọn tí ó ń wá Olúwa, wọ́n ó yí padà sí i pẹ̀lú ọkàn.
They are to seek for Him in righteousness.
Wọ́n ó wá ojú rẹ̀ nínú òdodo.
They are to seek for Him in humility.
Wọ́n ó máa wá nínú ìrẹ̀lẹ̀.
Somebody said, if you want God to destroy you,
Ẹnìkan wípé, tó bá fẹ́ kí Ọlọ́run kí ó parun, Gbéraga.
be proud. It is not Satan that will fight you at that instance.
Kì í ṣe Sátánì ni yóò dojúkọ tí yóò bá ọjà.
But God Himself will be against you.
Ọlọ́run ni yóò bá ọjà.
So any proud person, God is against that person.
Ẹnikẹ́ni tí ó bá gbéraga, Ọlọ́run lòdì sí ẹni náà.
Where are we in the church today?
Ipò wo la wà nínú ìjọ lónìí?
Title seekers and position seekers.
Àwa àkàn ń lé ipò ni à ń lé oyè.
Title seekers and position seekers.
À ń lé ipò, à sì ń lé oyè.
We are looking for connections.
À ń wá ìsopọ̀.
Connections.
Ìsopọ̀.
Let me be connected to Him so that He will make me.
Ẹ jẹ́ kí a so mí pọ̀ mọ́ kí ó lè sọ mí dèèyàn.
The Lord will help us.
Amen. Olúwa yóò ràn án lọ́wọ́.
In our praises and worship, we seek God.
Ní ibi ìjọsìn wa, à ń wá Olúwa.
Those who are obedient to God will find Him.
Àwọn tí ó gbọ́ràn sí Ọlọ́run yóò rí Ọlọ́run.
And they store treasures in heaven.
Wọ́n ó sì máa to ìṣúra jọ lé ọ̀run.
They store treasures in heaven.
Wọ́n á máa to ìṣúra jọ lé ọ̀run.
Hey, as you seek God, you are drawn to Him.
Bí o ṣe ń wá Olúwa, à ń fà ọ́ súnmọ́.
You are drawn to Him.
À ń fà ọ́ súnmọ́ Ọlọ́run.
To be born again is to initiate that calling.
Láti di àtúnbí, ó ní láti mú ìbẹ̀rẹ̀ bá ìpè náà.
Is to have the opportunity of relating with Him.
Ó ní kí á lé àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀.
Because you begin to carry what somebody called the DNA of God.
Nítorí náà, a ó wà ní àwọn a máa ru àwọn àmúyẹ ẹ̀jẹ̀ ti Ọlọ́run.
All of us, like we are, we carry the DNA of our parents.
Gbogbo wa ni à ń ru èròjà ẹ̀jẹ̀ àwọn òbí wa.
But when we are born again, we become heirs and co-heirs with Jesus.
Ṣùgbọ́n nígbà tí a bá di àtúnbí, a wá di ọmọ Ọlọ́run.
And we carry the DNA of God.
A ó wà ní àwọn èròjà ẹ̀jẹ̀ Ọlọ́run.
And as such, it becomes easier for us to seek the Lord.
Nítorí pé Ọlọ́run wà fún wa fún ká lè bá wa.
It becomes easier.
Nítorí pé ó wà níbí.
Now, what is the difference between Christians and those who are not Christians?
Kí wá ní ìyàtọ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn tí kìí ṣe Kìrìsìtẹ́nì?
People call every religion attempt to seek for God.
Gbogbo onírúurú ẹ̀sìn ló ń gbìyànjú láti wá Olúwa.
In fact, in the study of religion, we are told that it is an attempt to seek God.
Kódà nínú ìmọ̀ ti ẹ̀sìn, ó jẹ́ ìgbìyànjú láti ṣàwárí Olúwa.
But the difference between Christians and non-Christians is that the Christians recognizes God as they seek for Him.
Ìyàtọ̀ tó wà láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn tí kìí ṣe Kìrìsìtẹ́nì ni pé àwọn Kìrìsìtẹ́nì á máa dá Ọlọ́run mọ̀ bí wọ́n ṣe ń wá Olúwa.
They get the supernatural.
Wọ́n ń gba ohun tí ó tayọ ti ìṣẹ̀dá.
You are not different from a Muslim if you don't exhibit the supernatural.
A ò yàtọ̀ sí àwọn Mùsùlùmí tí a bá máa jẹ jáde àwọn ohun tí ó ju ti ìṣẹ̀dá lọ.
What is greater than nature?
Ohun tí ó tóbi tó pọ̀ ju ìṣẹ̀dá lọ.
You are not moved by what happens around you.
A ruwọ́ sókè pẹ̀lú ohun tí ó wà láyìíká wa.
What you see is not your problem.
Ohun tí à ń rí òun kọ́ nìṣòro wa.
Afflictions are here in the world.
Ìpọ́njú àti afẹ́ ayé.
But when you seek after the Lord,
Ṣùgbọ́n nígbà tí a bá wá ojú Olúwa,
He gives you a dimension to overcome.
Yóò fún ọ ní ìpele tàbí ọ̀nà láti lè borí.
Let me conclude by telling you the seven cadres of seeking for God.
Jẹ́ kí n parí ọ̀rọ̀ ìwàásù mi nípa sísọ fún yín àwọn ìpele méje láti wá Olúwa.
The first cadre is the cadre of stories.
Ìpele àkọ́kọ́ ni ti ìtàn.
Stories.
Ìtàn pípa.
We have been told what happened in this church in 1930.
Ohun tí ó ṣẹlẹ̀ nínú ní bí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn a ti sọ fún wa.
We have been told what our father E.D.T. Robin did at Yaba in the 90s, up to the 90s.
Ohun tí bàbá gbé ṣe ní Yàbá ní 30 ọdún ó dín díẹ̀ a ti sọ fún wa.
We were told what our father Pastor Samuel did here in Surulere in the late 60s and early 70s.
A sì ti sọ fún ohun tí bàbá wa tí a dárúkọ ẹ̀ tí wọ́n ṣe ní bí 60 ọdún sẹ́yìn àti 60
We have been told about what S.G. Adegboyega, I.G. Sakpo, and the likes, what they did in the annals of church history.
Àti ohun tí àwọn bàbá wa Adégbóyèga Sápò, ohun tí wọ́n ti gbé ṣe nínú ìjọ Ọlọ́run.
All these things are to motivate us.
Àwọn nǹkan wọ̀nyí láti lè rú wá sókè ni.
They are to make us or help us to discover the God they serve.
Láti lè ràn wá lọ́wọ́ láti ṣàwárí Ọlọ́run tí àwọn náà sìn ni.
Moses was in the wilderness.
Mósè wà ní aginjù.
He did this, he did that.
Ó ṣe yìí, ó ṣe tọ̀hún.
David was in the wilderness.
Dáfídì wà ní aginjù.
He killed Goliath.
Ó pa Gòláyàtì.
Now the question is, at that level of story, you are only telling stories.
Ìbéèrè ni, ní ìpele ìtàn yìí, ìtàn ni à ń pa.
You are only with stories.
À ń ka ìtàn ni.
You only see what is happening.
À kàn rí ohun tó ń ṣẹlẹ̀ ní.
But you have not been able to catch it.
Ṣùgbọ́n a ò rí gbámú.
Now you have not catch it.
A ò tí ì gbámú.
But it is a level.
Ṣùgbọ́n ìpele ni.
It is a level.
Ìpele kan ni.
Now the second level is the level of principles.
Ìpele kejì ó ní ti ìlànà àtẹ̀lé.
Principles.
Ìlànà.
When you read the Bible, you meditate in the Bible.
Nígbà tí a bá ka Bíbélì, A sì ń ṣàṣàrò nínú rẹ̀.
You discover things from the Bible.
À ń ṣàwárí ohun tó pọ̀ nínú Bíbélì.
You discover several things that are hidden in the Bible.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tó mórímù là ń rí nínú Bíbélì.
Now the church today teaches principles.
Ìjọ Ọlọ́run lónìí, wọn kì í ṣe gbogbo wọn ló ń kọ́ ní ìlànà.
Oh, teaches principles.
Àwọn náà wọ́n ń kọ́ni ní ìlànà.
Ìlànà ìlànà dojúkọ tá a ń kọ́ lójoojúmọ́.
This principle is what we are learning day in, day out.
Tó o bá san ìdámẹ́wàá, Olúwa á bùkún fún ọ.
If you pay your tithe, the Lord will bless you.
Tó o bá ṣe báyìí, Olúwa á ṣe báyìí.
If you do this, the Lord will do that.
Tó o bá rìn báyìí, Olúwa á ṣe báyìí.
If you walk this way, the Lord will do that.
Ohun wọ̀nyí là ń kọ́ nínú ìjọ Ọlọ́run lónìí.
These are the things we are learning in Church of God today.
À ń lo ọkàn wa láti ṣàwárí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí.
We are utilizing our hearts to discover what the word of God states.
The end result of this is that we are rich here on earth,
Àbájáde rẹ̀ ni pé ọlọ́rọ̀ ni a já sílé ayé yìí.
but we are poor in heaven.
Ṣùgbọ́n òtòṣì ni wá ní ọ̀run.
The third level is the level of the revelation of the knowledge of Jesus.
Ìpele kẹta ó ní ìpele ìfihàn ọgbọ́n Jésù.
That was the level where Paul dwelt.
Ìpele tí Paul àpọ́sítélì wà ní.
That was where he sought to know God.
Ibí yìí ló ti ṣàwárí láti mọ Ọlọ́run.
Look at the disciples of Jesus, sir.
Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù béèrè,
Fishermen. They were mere fishermen.
Wọ́n jẹ́ apẹja ènìyàn lásán.
Publicans.
Wọ́n jẹ́ àwọn tí ó ń ṣe àgbẹ̀.
They are not even up to school cert holders today.
Kódà ìpele wọn ò tiẹ̀ tó ti àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama.
But sir, sir, The words they spoke,
Alákọ̀ọ́bẹ̀rẹ̀ sà. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nígbà náà, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà náà tí a kọ sílẹ̀,
oh, the words they spoke that are recorded, professors are still looking for meanings to them.
àwọn ọ̀jọ̀gbọ́n sì ń wá ìtumọ̀ wọn.
Professors are searching.
Àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ń wá.
Why?
Kí nìdí rẹ̀?
There was a power that transformed them into a deeper knowledge of Christ.
Agbára kan wà tí ó yí wọn padà sínú ẹ̀kúnrẹ́rẹ́ ìmọ̀ Ọlọ́run.
That's another level of seeking for God.
Ìpele mìíràn nìyí ní ti wíwá Olúwa.
When you seek Him as we come together in the church, we hear, we hear stories, we hear sermons, we hear things.
Nígbà tí a bá ń ṣàwárí rẹ̀ bí a ṣe kórajọ A máa gbọ́ ìwàásù, a máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìtàn.
That's a level.
Ìpele kan nìyí.
We teach principles in the church.
A máa ń kọ́ni ní ìlànà nínú ìjọ.
We encourage you in the church.
A máa ń gbà yín níyànjú nínú ìjọ.
That is a level.
Ìpele kan nìyí.
But the third level talks about a deeper knowledge of God.
Ṣùgbọ́n ìpele kẹta ó sọ̀rọ̀ nípa ìmọ̀ Kristi tó jinlẹ̀.
A revelation of Christ Jesus.
Ìfihàn Jésù Kristi Olúwa.
Waiting in his presence.
Ká máa dúró níwájú rẹ̀.
Setting aside a particular time to wait before him.
Kí a máa ya ìgbà kan sọ́tọ̀ tí à ń dúró níwájú rẹ̀.
Will endow us with certain knowledge.
Yóò jẹ́ kí a ní àwọn ìmọ̀ kan.
At the fourth level, portals are open.
Àti ìpele kẹrin,
Portals.
À ń ṣí ọ̀nà sílẹ̀.
Our portals are open.
À ń ṣí àwọn ọ̀nà sílẹ̀.
Somebody said, he said, we are supposed to be visiting heaven.
Ẹnìkan wípé, ó yẹ kí a máa bẹ ọ̀run wò ni.
Hey, Rabo, not we are supposed to be visiting heaven.
Ó yẹ ká máa bẹ̀ ẹ́ wò, ká máa bẹ ọ̀run wò.
You now, if I ask you, If you die today, you leave this earth today.
Ṣé o mọ̀ tí n bá bi ọ́? Tí o bá jáde láyé tó kúrò láyé lónìí.
Have you seen your home in heaven?
Ṣé o ti rí ilé rẹ tí ń bẹ lọ́run bí?
Have you been able to discover where you will go?
Ṣé o ti ṣàwárí ibi tí ò ń rè?
Sir, if you discover it, you will not be afraid to die.
Tí o bá ṣàwárí rẹ̀, ẹ̀rù ò ní bà ọ́ láti kú.
Even if a prophet said, "Thus says the Lord, people are going to die," you will be happy.
Kódà tí wọ́n ní sọ pé báyìí ni Olúwa wí, àwọn ènìyàn yóò jáde
You will be happy, you will be happy.
Inú rẹ̀ yóò dùn.
Because you know where you are going.
Nítorí o mọ ibi tó ń rè.
You know what will become of you.
O mọ ohun tí yóò já sí fún ọ.
Now, at the level of portals, you visit heaven.
Ní ìpele ọ̀nà ṣíṣí sílẹ̀, òun lè à ń ṣàbẹ̀wò sí ọ.
No wonder Paul declared.
Alábàjọ tí Paul fi sọ.
He said, "I know a man.
Ó ní mo mọ ọkùnrin kan.
Whether in the spirit or in the body, I don't know."
Yálà nínú ara àbí nínú ẹ̀mí, n ò mọ̀.
He didn't want to create problem for his readers.
Ó wá bẹ̀rẹ̀ sí
No, he did not want to create problem for his readers.
Kò fẹ́ fi wàhálà, kò fẹ́ jẹ́
He said, whether in the flesh or in the spirit, I don't know.
Ó sọ pé bóyá nínú ara àbí nínú ẹ̀mí, òun ò mọ̀.
And he described such a man.
Ó ṣàpèjúwe ènìyàn náà.
No wonder John at the Isle of Patmos.
Alábàjọ tí Paul ní Jòhánù ní erékùṣù Pátímò.
He said, "I saw the heaven open.
Ó ní mo rí ọ̀run tí ó ṣí sílẹ̀.
I saw the heaven open."
Mo rí ọ̀run tó ṣí sílẹ̀.
The Lord will help us.
Amen.
Do you seek after God?
Olúwa yóò ràn lọ́wọ́. Ǹjẹ́ à ń wá Ọlọ́run bí Olúwa bí?
Have you sought Him to discover Him?
Ṣé a ti wá láti ṣàwárí rẹ̀ bí?
Do you see Him?
Ṣé ò ń rí i?
At the fifth level, you live where His voice dwells.
Ìpele karùn-ún. Ó ní ká máa gbé gbígbé níbi tí ohùn rẹ̀ wà.
You enter into the sphere where His voice dwells.
À ń wọ inú àyè náà lọ ibi tí ohùn rẹ̀ ń gbé.
No matter the situation, you receive His voice.
Bó tilẹ̀ wù ohunkóhun tí ì bá jẹ́, a ó máa gbọ́ ohùn rẹ̀.
Ah, Kaborialeha. He speaks to you.
Ó ń bá ọ sọ̀rọ̀.
You know Him.
Ó dá a mọ̀.
You discover Him.
Ó ṣàwárí rẹ̀.
Then at the sixth realm is at the realm where you understand God, you relate in oneness.
Ìpele kẹfà ó ní ibi tí a ti lé òye Ọlọ́run tí a sì ti ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ ní ìṣọ̀kan.
And lastly is the realm where you represent God.
Bí àkótán ó ní ìpele tí
You represent God.
ó ń ṣe àfihàn fún à ń ṣe Ó ń ṣojú Ọlọ́run.
Ó ń ṣojú Ọlọ́run. You can stand to represent God.
Ó lè dìde dúró láti ṣojú Ọlọ́run.
No wonder Paul said, "Follow me as I follow Christ."
Alábàjọ tí Paul fi sọ pé máa ṣàfarawé mi bí èmi ṣe ń ṣàfarawé Kristi.
Can you tell people to follow you?
Yóò lè ní kí àwọn èèyàn ṣàfarawé àfarawé rẹ.
You may tell them if they are blind, they will follow you. But if they are not blind, they will watch carefully what you are, where you are.
O lè sọ fún wọn tí wọ́n bá fọ́jú wọ́n lè tẹ̀lé ọ, ṣùgbọ́n tí wọn ò bá fọ́jú yóò ṣọ́ra ṣe láti tẹ̀lé ọ.
Seek ye the Lord.
Ẹ wá Olúwa.
And you shall live.
Ẹ̀yin yóò sì yè.
The Lord bless us from His word.
Kí Olúwa kí ó bùkún wa nínú ọ̀rọ̀ rẹ̀.
Látòkè ọ̀run, ìpè tó ní bùkún lé ẹ̀mí pè wá. Ó fi agbára fún ẹni tí sáré, ẹni tó bá gbàgbọ́ fún ọ ní fún ọ ní fún ọ ní àti fún mi ní mo rọ́ mọ́ lérí rẹ̀ tó dájú ara mi fún ọ ní àti fún mi ní ẹni tó bá gbàgbọ́ fún ọ ní. How much, Lord, can we know? How much have we seen this morning? We appreciate you because you understand our levels at which we operate in the kingdom. If peradventure we are all there. Thank you, O Lord, this morning for the grace you have showered on us to know all of this you want us to know so that we can be what you want us to be. So that our service seeking you on earth will not be in vain. We thank you, O Lord, for those who have served you And for the gain they have received. And we thank you as well, Lord, for all of us that are seeking you, for the grace, for the love, and for the mercy that you will show unto us, so that not only that we hear and pursue, but that our focus will not be removed from you, God of heaven and earth. This morning, Lord, be magnified in the name of Jesus.
Amen.
And for your servant that you have used and the way you have used him. We thank you because all of this will not go in vain. It cannot go in vain. Because the word has been sent, he must perfect that which you have sent it to do. This is our belief. And so, Lord, we pray that himself and all of us that are really truly seeking you, Lord, we pray we will not fail in the name of Jesus.
Amen.
That are seeking you, we will not get tired until we see you in glory.
Amen. Amen.
And those who are not there already, we pray for the grace from on high that they will come and hear and accept and be ready to follow in seeking you on daily basis until we shall all see you in glory. Thank you because the grace is there and we have read it. It's a grace that is sufficient for everyone. Therefore, Lord, as we go along seeking you, we pray the Lord, we shall not fail.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, blessed Lord.
Thank you, Father.
In other services, Lord, continue with us.
Amen.
This we have heard, Lord, let it sink into our heart.
Amen.
And the steps to be taken to measure up, grant unto all of us.
Amen.
And your name forever shall be glorified.
Amen.
In Jesus' mighty name, we have prayed.
Amen.
O Lord, and I shall be healed.
Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn.
Save me, and I shall be saved.
Gbà mí là, èmi ó sì là.
For thou art my praise.
Nítorí ìwọ ni ìyìn mi.
Seven times, let us pray it. One to go.
Ní ìgbà méje kí a sọ bẹ́ẹ̀.
Heal me.
Èmi ó sì sàn. Gbà mí là, èmi ó sì là. Nítorí ìwọ ni Ọlọ́run mi. Wò mí sàn, Olúwa.
To pray.
Ó gbàdúrà.
My Father and my God.
Bàbá mi àti Ọlọ́run mi.
Restore health to me today in Jesus' name.
Dá padà sí àgọ́ ara mi ìlera lónìí ní orúkọ Jésù.
Ìlera pípé.
Ìlera pípé, perfect health.
My Father and my God.
Ọlọ́run mi àti bàbá mi.
Restore health to me today.
Dá padà sí àgọ́ ara mi ìlera pípé lónìí.
Shall we pray? Pray to the Almighty God.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ask God to restore health to you.
Béèrè fún Ọlọ́run kí ó dá padà sí àgọ́ ara rẹ.
Ask God to restore health. Ask God to restore health.
Àìlera pípé. Béèrè fún Ọlọ́run kó dá padà sí àgọ́ ara rẹ ìlera pípé. Ìlera pípé. Ìlera pípé. Ìlera pípé. Ìlera pípé.
Perfect health.
Ìlera pípé.
Perfect health.
Ìlera pípé.
Restore perfect health.
Dá padà ìlera pípé. Jésù ni a gbàdúrà.
Number three prayer.
Àdúrà kẹta.
I will heal you of your wounds.
Èmi yóò wo ọgbẹ́ rẹ sàn.
I will heal you of your wounds.
Èmi yóò wo ọgbẹ́ rẹ sàn.
Therefore, you are going to pray.
Nítorí náà ó gbàdúrà.
My Father and my God.
Bàbá mi àti Ọlọ́run mi.
Our Father and our God.
Bàbá wa àti Ọlọ́run wa.
Heal us of our wounds.
Wò wá sàn nínú ọgbẹ́ wa.
Those of us that are here.
Gbogbo àwa tí a wà níbí.
Heal us of our wounds.
Wò wá sàn nínú ọgbẹ́ wa.
All those that are at home.
Àti àwọn tó wà ní ilé.
Heal them of their wounds.
Wò wọ́n sàn nínú ọgbẹ́ wọn.
Shall we pray?
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Pray to the Almighty God.
Olúwa.
Heal us of our wounds. Heal us of our wounds.
Wò wá sàn kúrò nínú ọgbẹ́ wa.
Heal us of our wounds.
Wò wá sàn kúrò nínú ọgbẹ́ wa.
Heal us of our wounds.
Wo ọgbẹ́ wa sàn.
Heal us of our wounds.
Wo ọgbẹ́ wa sàn.
Heal us of our wounds.
Wo ọgbẹ́ wa sàn. Àti àwọn tó wà ní ilé. Ọgbẹ́ wọn sàn, Olúwa. Àti kọ́ pé.
But he was wounded for our transgression.
Nítorí tí a pa á lára nítorí Ìrékọjá wa.
He was bruised for our iniquities.
Bẹ́ẹ̀ ni a sì nà án nítorí àìṣedéédéé wa.
The chastisement of our peace was upon him.
Nítorí ìnà àlàáfíà wa ń bẹ ní ara rẹ̀.
And with his stripes we are healed.
Àti nípa ìnà rẹ̀ ní àwa mú wa láradá.
Therefore, we are going to lift up our right hand
Nípa náà la ó na ọwọ́ ọ̀tún wa sókè.
and make a decree.
A ó sì pa á ṣẹ.
Our Father and our God, with your stripes, O God, with the stripes of our Lord Jesus Christ, by the stripes of our Lord Jesus Christ, we are healed today in Jesus' name.
Bàbá wa àti Ọlọ́run wa. Nípa ìnà rẹ̀ Ọlọ́run. Nípa ìnà Jésù Olúwa. Nípa ìnà Jésù Olúwa wa. A dẹni ìwòsàn lónìí lórúkọ Jésù.
We are healed in Jesus' name.
A wò wá sàn lórúkọ Jésù.
We are healed in Jesus' name.
A gba ìwòsàn lórúkọ Jésù.
Shall we pray?
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Pray to the Almighty God. Pray to the Almighty God.
Gbàdúrà sí Ọlọ́run alágbára.
By the stripes of our Lord Jesus Christ, we are healed in Jesus' name.
Nípa ìnà Jésù Kristi Olúwa wa. A gba ìwòsàn lórúkọ Jésù.
We are healed in Jesus' name.
A wò wá sàn lórúkọ Jésù.
By the stripes of our Lord Jesus Christ, we are healed in Jesus' name.
Nípa ìnà Jésù Kristi Olúwa wa. A wò wá sàn lórúkọ Jésù.
We are healed in Jesus' name.
A wò wá sàn lórúkọ Jésù.
We are healed in Jesus' name.
A ti wò wá sàn lórúkọ Jésù.
We are totally healed in Jesus' name.
A ti wò wá sàn pátápátá lórúkọ Jésù.
We are healed in Jesus' name.
A ti wò lọ́wọ́ sàn.
You are healed in Jesus' name.
A wò ó sàn lórúkọ Jésù.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Please let us quickly add this
Ẹ jẹ́ kí a fi eléyìí kún ní kíákíá.
as prayer number 3B.
Gẹ́gẹ́ bí àdúrà kẹta kejì.
Masetaka. Maikata yinta. Mekesaili na kunde kaili mutangaba. Yaikamba ili na motaika limuriantaba.
Yes.
Maika tayile naika kuni musita yili na kaimba. Maika sinde lina kaimba liuri na mataika. Mekeka kuli muriaka baili na mataika liuri na. Bayinta yili na kumbi lina kaili na mata. Mekai kuli na mosaika liuri na maita yili. Biika lina kaili na muta yila daika ba. Bainsa kaili na kunda kaili kuta rali na kaili muri na maita kaili na. We are going to pray.
A ó gbàdúrà.
We are going to pray for this land.
A ó gbàdúrà fún ilẹ̀ yìí.
And all our fathers that are here.
Àti gbogbo àwọn bàbá tó wà ní ilẹ̀ ìpínlẹ̀.
The lands of their areas. The lands of their districts.
Ilẹ̀ agbègbè wọn.
The lands of their assemblies.
Ilẹ̀ àwọn ìjọ wọn kankan.
The lands of their families.
Ilẹ̀ ìdílé wọn.
We are going to decree.
A ó pàṣẹ rẹ̀.
Our Father and our God.
Bàbá wa àti Ọlọ́run wa.
All the lands that have been wounded.
Gbogbo àwọn ilẹ̀ tí a ti ṣá lọ́gbẹ́.
All the lands that are sick.
Gbogbo ilẹ̀ tí ó ṣàìsàn.
Heal all the lands today.
Wò gbogbo ilẹ̀ sàn.
Heal all the lands today.
Wò gbogbo àwọn ilẹ̀ sàn.
Heal all our lands.
Wò gbogbo àwọn ilẹ̀ wa sàn.
Heal all our lands.
Gbogbo àwọn ilẹ̀ wa sàn.
Heal all our lands.
Wò àwọn ilẹ̀ wa sàn.
Even Nigeria as a land.
Pàápàá ní orílẹ̀-èdè Nàìjíríà bí ilẹ̀.
Nigeria as a country.
Orílẹ̀-èdè Nàìjíríà.
Heal our land.
Wò ilẹ̀ wa sàn.
Heal our land.
Wò ilẹ̀ wa sàn.
Shall we pray?
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ask God to heal our land.
Ẹ sọ fún Ọlọ́run wípé kó wo ilẹ̀ wa sàn.
Ask God to heal our land. Ask God to heal our land.
Sọ fún Ọlọ́run kó wo ilẹ̀ wa sàn.
All our lands.
Wo ilẹ̀ wa sàn.
Be healed. Be healed.
Ilẹ̀ wa gba ìwòsàn.
Be healed.
Gba ìwòsàn.
Be healed.
Gba ìwòsàn.
All our lands.
Gbogbo ilẹ̀ wa gba ìwòsàn.
Be healed. Be healed.
Gba ìwòsàn.
Surulere area.
Ìpínlẹ̀ Sùúrùlérè.
Your land is healed today.
Ọlọ́run wò sàn lónìí.
The land is being healed.
Gbogbo ìpínlẹ̀.
Our lands are being healed.
Àwọn ilẹ̀ wa wò ó sàn.
Our lands are being healed.
Ilẹ̀ wa gbogbo wò ó sàn.
They are being healed.
A wò ó sàn.
They are being healed.
A wò wọ́n sàn.
They are healed.
A wò wọ́n sàn.
Nigeria, you are healed.
Nàìjíríà. A wò ó sàn.
Nigeria, you are healed.
Nàìjíríà. A wò ó sàn.
You are healed.
A wò ó sàn.
Don't forget your family.
Má gbàgbé ẹbí rẹ, ìdílé rẹ.
Pray for the lands of your family.
Gbàdúrà fún ilẹ̀ ẹbí rẹ.
Your places of work are your lands.
Gbàdúrà fún ilẹ̀ ẹbí rẹ àti
Ask God to heal your land.
Béèrè fún Ọlọ́run kó wo ilẹ̀ rẹ sàn.
Pray for your land.
Gbàdúrà fún ilẹ̀ rẹ.
That God should heal your land.
Kí Ọlọ́run kó wo ilẹ̀ rẹ sàn.
And that land shall be healed today.
Wípé kí ilẹ̀ rẹ yóò gba ìwòsàn.
The land shall be healed today.
Ilẹ̀ rẹ yóò gba ìwòsàn lónìí.
They shall be healed in Jesus' name.
Wọ́n gba ìwòsàn lórúkọ Jésù.
They shall be healed in Jesus' name.
Wọ́n gba ìwòsàn lórúkọ Jésù. Orúkọ Jésù ní a gbàdúrà.
Prayer number 4 is found in Psalm 107, verse 20.
Àdúrà kẹrin. A rí nínú ìwé orin Dáfídì, orin 107.
Psalm 107, verse 20.
150, Verse 20.
Ẹsẹ̀ 20. The Bible says, He sent His word and He healed them and delivered them from their destruction.
Bíbélì wípé ó rán ọ̀rọ̀ rẹ̀. Ó sì wò mú wọn lára dá. Ó gbà wọ́n nínú ìparun wọn.
Therefore, we are going to pray.
Nítorí náà ó gbàdúrà.
My Father and my God, send your word to me today.
Bàbá mi àti Ọlọ́run mi. Rán ọ̀rọ̀ rẹ sí mi lónìí.
Heal me totally.
Wò mí sàn pátápátá.
Heal us totally.
Wò wọ́n sàn pátápátá.
And deliver us from destruction.
Kí o sì gbà wá kúrò ní ìparun.
He sent His word.
Ó rán ọ̀rọ̀ rẹ̀.
He sent His word.
Ó rán ọ̀rọ̀ rẹ̀.
And He healed them.
Ó sì gbà mú wọn lára dá.
And delivered them from their destruction.
Ó gbà wọ́n nínú ìparun wọn.
Even our brethren that are at home, our Father and our God, send your word today.
Pàápàá àwọn ará wa tí wọ́n ń bẹ ní ilé. Bàbá wa àti àwọn Rán ọ̀rọ̀ rẹ lónìí.
Heal them and deliver them from their destruction.
Kó wò wọ́n sàn. Bẹ́ẹ̀ ni kí o gbà wọ́n nínú ìparun wọn.
Even those of us that are here today, our Father and our God, send your word today.
Báwa tí ó ń bẹ nínú lónìí. Bàbá wa àti Ọlọ́run wa. Rán ọ̀rọ̀ rẹ lónìí.
Heal us and deliver us from our destruction.
Kó wò wá sàn. Bẹ́ẹ̀ ni kí o gbà wá nínú ìparun wa.
Shall we pray?
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Pray to the Almighty God. Pray to the Almighty God.
Gbàdúrà sí Ọlọ́run alágbára.
Ask God to send His word to you
Sọ fún pé kó rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ.
and heal you totally.
Wípé kí ó gbà ọ́
You will be healed in Jesus' name.
A mú ọ lára dá lórúkọ Jésù.
And you are being healed in Jesus' name.
A sì ti mú ọ lára dá lórúkọ Jésù.
You are being healed in Jesus' name.
A ti mú ọ lára dá lórúkọ Jésù.
You are being healed in Jesus' name.
A ti mú ọ lára dá lórúkọ Jésù.
You are being healed in Jesus' name.
A ti mú ọ lára dá lórúkọ Jésù.
You are being healed in Jesus' name.
A mú ọ lára dá lórúkọ Jésù.
You are being healed in Jesus' name.
A wò ọ́ sàn lórúkọ Jésù. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
Joel chapter 3 verse 9 says, Joel chapter 3 verse 9 says,
Jòẹ́lì orí ìkẹta ẹsẹ̀ ìkẹsàn-án wípé.
Joel 3:9.
Jòẹ́lì orí ìkẹta ẹsẹ̀ ìkẹsàn-án.
Let the weak say, "I'm strong."
Ó ní jẹ́ kí aláìlera kí ó wí pé ara mi le koko.
I decree today, where you have been weak,
Mo pàṣẹ rẹ̀ lónìí. Níbi tó ti ṣe àìlera.
Some translation says, Let the feeble say,
Àwọn ẹ̀dà kan wípé. Jẹ́ kí aláàárẹ̀, aláìlókun.
Ah, yes, let the feeble say, "I'm strong."
Jẹ́ kí aláìlókun wípé. Ara mi le koko.
I decree today, where you have been weak, where you have been feeble, the Almighty God will heal you and you shall become strong in Jesus' name.
Mo pàṣẹ rẹ̀ lónìí. Níbi tó ti di aláìlera. Níbi tó ti di aláìlókun. Ọlọ́run alágbára yóò wò ọ́ sàn. Bẹ́ẹ̀ ni ara rẹ yóò le koko ní orúkọ Jésù.
Therefore, you are going to make a proclamation.
Nítorí náà la ó kéde rẹ̀.
It is a proclamation.
Ó jẹ́ ìkéde.
Ó yá, ó kéde rẹ̀.
A ó kéde rẹ̀.
Let the weak say, "I am strong."
Jẹ́ kí aláìlera wípé ara mi le koko.
Where you have been weak, where you have been feeble, by the decree of God, you are strong today in Jesus' name.
Níbi tó ti di aláìlera. Níbi tó ti di aláìlókun. Nípa àṣẹ Ọlọ́run. Malaka pariabo.
You are strong in Jesus' name.
Ara rẹ le koko.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Pray to the Almighty God.
Gbàdúrà.
Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
It remains two prayer points.
Ó kù kókó àdúrà méjì.
We are repeating the first prayer point.
A ó tún àdúrà àkọ́kọ́ gbà.
God said, "Pray for the wounded souls
Ọlọ́run wípé ẹ gbàdúrà fún àwọn tí a ti ṣá lọ́gbẹ́ láàárín àwọn ènìyàn mi.
among my people." We are going to raise up our hands.
Nítorí náà ó na ọwọ́ wa sókè.
Those that have been wounded as a result of the gospel of Christ,
Gbogbo àwọn tá a ti ṣá lọ́gbẹ́ nítorí àbájáde iṣẹ́ ìhìnrere.
they must be healed right now in Jesus' name.
A gbúdọ̀ wò wọ́n sàn ní lọ́ọ́lọ́ yìí.
Those that are here and those that are not here, they should be healed.
Àwọn tó wà níbí yìí àti àwọn tí kò sí níbí. Kí á wò wọ́n sàn.
May I tell you, even some ministers of God, they have been wounded as a result of the propagation of the gospel.
Jẹ́ kí n sọ èyí fún ọ. Ní àpá àwọn ìránṣẹ́ Ọlọ́run a ti ṣá wọn lọ́gbẹ́ nítorí ìhìnrere Kristi.
But thus said the Lord, today is the day of their deliverance.
Báyìí ni Olúwa wí. Òní lọ́jọ́ ìtúsílẹ̀ wọn.
Today is the day of their healing.
Amen.
They shall be healed in Jesus' name.
A ó wò wọ́n sàn lórúkọ Jésù.
Therefore, we are going to call the name of Jesus Christ three times.
Nítorí náà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Three times. And we are going to decree all those that have been wounded in the battlefield.
A ó sì pàṣẹ rẹ̀. Gbogbo àwọn tá a ti ṣá lọ́gbẹ́ lójú ogun.
Thus said the Lord, receive divine healing.
Báyìí ni Olúwa wí. Ẹ gba ìwòsàn àtọ̀run wá.
Because it is written, they overcame him by the blood of the Lamb and by the word of their testimonies.
Ìmúláradá. Ó ní wọ́n ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí.
And they loved not their lives unto death.
Ó ní wọn kò sì bẹ̀rù rẹ̀.
Therefore, thus said the Lord, by the blood of our Lord Jesus Christ, all the wounded souls receive divine healing.
Báyìí ni Olúwa wí. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Jésù Olúwa. Gbogbo àwọn tá a ti ṣá lọ́gbẹ́. Ẹ gba ìwòsàn.
Be healed.
Ẹ gba ìwòsàn.
And you are healed.
A sì wò yín sàn.
Be healed.
Ẹ gba ìwòsàn.
And you are healed.
A wò yín sàn.
Be healed.
Ẹ gba ìmúláradá.
And you are healed.
A mú yín láradá.
Shall we pray?
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Pray to the Almighty God. Pray to the Almighty God.
Gbàdúrà sí Ọlọ́run alágbára.
Pray for divine healing. You are healed.
Gbàdúrà fún ìwòsàn tọ̀run wá.
You are healed.
A ti wò ó sàn.
You are healed.
A mú ọ lára dá.
All the wounded ones. You are healed today.
Gbogbo àwọn tó sá lọ́gbẹ́.
You are healed today.
A wò ó sàn lónìí. A wò ó sàn lónìí.
Be healed. Because of our time.
Nítorí àkókò wa.
The psalmist says,
Onísàmù wípé,
Shake your head like this.
Mi orí rẹ báyìí. Sọ́tún sósì.
I will not, I will not die.
Èmi kì yóò kú ikú kíkú kan. Èmi kì yóò kú.
I will not die, oh,
Okay.
but live
Èmi kì yóò kú bí kò ṣe yíyè.
To declare the works of God. Ẹ sọ pé ikú kì í ṣe tèmi. That was what he said.
Say to yourself that death is not mine.
Psalm 118.
Ìwé orin Dáfídì.
He said, For me, oh, I will not die,
118. Fún èmi o. Èmi ò ní kú o.
but live to declare the works of God.
Ṣùgbọ́n n ó yè. Láti fi ògo Ọlọ́run.
Therefore, we are going to decree.
Nítorí náà ó pàṣẹ.
You are going to say, It is written.
A ó wí pé. A ti kọ pé.
I want you to say so. It is written.
Ẹ jẹ́ kí a jọ sọ, a ti kọ pé.
It is written.
A ti kọ pé.
I will not die, but live to declare the works of God.
Èmi kì yóò kú. Ṣùgbọ́n yè. Láti fi ògo Ọlọ́run hàn.
You will declare it again.
Ó pàṣẹ rẹ̀ lẹ́ẹ̀kan sí.
It is written.
A ti kọ pé.
I will not die, but live to declare the works of God.
Èmi kì yóò kú. Bí kò ṣe yíyè. Láti fi ògo Ọlọ́run hàn.
Therefore, we are going to pluralize it.
Nítorí náà ó kéde rẹ̀.
A ó sọ ní àpapọ̀.
A ó sọ ní àpapọ̀.
We shall not die,
A kì yóò kú o.
but live to declare the works of God.
Bí kò ṣe yíyè. Láti fi iṣẹ́ Olúwa hàn.
Shall we pray? Shall we pray?
Ẹ jẹ́ kí a gbà.
Begin to pray.
Father, in the name of Jesus. Please sing this chorus. Evil arrow, go back to your sender. Evil arrow. Evil arrow. I'm not hearing your evil arrow. Hey, arrows of sickness. Arrows of premature death. Hey, evil arrow. Evil arrow. Evil arrow. Evil arrow. Evil arrow. Go back to your evil arrow. Father, in the name of Jesus. Ah, la pasa katalaba. Father, in the name of Jesus. According to the word of God, the Bible says, "Who art thou, thou great mountain before Zerubbabel? Who are you, you that wound? Who are you, you that sickness? Who are you, you that arrow? Who are you, you that affliction? Hear the word of God. We command you by the power of God. Disappear in the name of Jesus. I command you, come out, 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 come out. You, the children of God, as many that are wounded by the powers of darkness from your family, among the friends, in your office, by the power of God, I command that arrow back to sender. I'm not hearing you, but back to sender. I said back to sender. Because of the word of God today, I declare your freedom. I declare your freedom. I declare your healing. I declare your liberty. If you are saying amen, shout a loud amen. It is well with you. In Jesus' mighty name we pray.
It is written that no weapon fashioned against you shall prosper. Any tongue that rises against you in judgment shall be condemned. Today, we stand by that authority. We command every weapon of the enemy that have afflicted your children in one way or the other, causing them to be weak, causing them to be sick, Financially, materially, even their land that are sick. Today, by the power that is in the word of God, we release healing now. We release healing now. In the name of Jesus. Every tongue that rises against you in judgment, that wants you dead, we return it back to sender. In the name of Jesus. It is written that you will not die, but live to declare the works of the Lord in the land of the living. Therefore, receive life. Receive life. Receive life. In the name of Jesus. In this convention, you will see your enemies falling before you. Next year, by this time, you will come and glorify the name of the Lord. And the glory of the Lord will be revealed in your life. So shall it be. In Jesus Christ's name we pray.
Who can battle with the Lord? Who can battle with the Lord? Who can battle with the Lord? I say nobody. Who can battle with the Lord? Who can battle with the Lord? Who can battle with the Lord? You spirit of Herod, you spirit of Athaliah, disturbing the children of God, right now your power is dried down. As many that have been wounded for the gospel's sake, as many that have been tortured, I claim the powers of God and the Spirit of Jehovah, the power of his resurrection. Receive strength, receive healing, receive strength, receive healing. Your land receive healing. Your body receive healing. Financially receive healing. In the mighty name of Jesus. Anyone who say you will go down, such person will go down for you. Anyone who point evil hand on you, that as long as they live, they continue to trouble you, the angels of the Lord will come down from heaven and he will struck them down. Receive freedom. Receive freedom. Receive liberty. You will serve God with joy. You will work for God with joy. You will serve God with strength. So shall it be. Jesus' name we pray.
Ní orúkọ Jésù. Balike supraye. Bíbélì wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Àṣẹ Jésù, báyìí lọ́lúwa wí. Gbogbo ayé tí òkùnkùn ṣá lọ́gbẹ́, ọfà yẹn jáde lára rẹ̀. Káàlì tàyàdàbà. Mo pa á ní àṣẹ. Ìwé mi ìyarọ, ó yá jáde lára rẹ̀. Tàlíkẹ̀tù praye. Ọfà ìnira jáde lára rẹ̀. Ọgbẹ́ yẹn nípa ẹ̀jẹ̀ rẹ̀, awẹ ọgbẹ́ rẹ̀ sàn. Pàlíkẹ̀ sùtàyàbà gbé ìmúláradá. Ìwọ ilẹ̀ yìí, ilẹ̀ ìjọ kankan, ilẹ̀ agbègbè kankan, ilẹ̀ ìpínlẹ̀, ilẹ̀ ẹbí kankan, ó yá gba ìmúláradá. Ìwọ sàn, a mú ọ láradá.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Father, in the mighty name of Jesus, eternal Rock of Ages, we give glory, honor, and adoration to your holy name because you are the great physician. Accept our thanks and praises in Jesus' name. It is written that strangers shall fade away and be afraid out of their closed places. I decree, all you strangers in our body system, fade away in Jesus' name. Out of your closed places, I decree, come out in Jesus' name. Come out in Jesus' name. Come out in Jesus' name. As you are coming out, all you this familiar spirit, the fire of God will consume you in Jesus' name. Arrow of death, arrow of sickness, arrow of terminal diseases, I decree, come out in Jesus' name. As you are coming out, I decree, be consumed by the fire of God in Jesus' name. It is written, they overcame him by the blood of the Lamb and by the words of their testimony, and they loved not their lives even unto death. I decree that blood that conquered Satan on the cross will conquer for every one of you in Jesus' name. All you that have been wounded in the battlefield, receive divine healing in Jesus' name. Because it is written, the blood of our Lord Jesus Christ speaks better thing than the blood of Abel. Why the blood of Abel is crying vengeance, vengeance, the blood of Jesus Christ is crying mercy. It is crying healing. It is crying grace. Therefore, I decree, receive the grace of healing in Jesus' name. Receive divine healing in Jesus' name. Receive total liberation in Jesus' name. It is written, heal me, O Lord, and I shall be healed. Save me, and I shall be saved. For you are my praise. You are all healed in Jesus' name. You are all saved in Jesus' name. You are all liberated in Jesus' name. You are all set free in Jesus' name. Thank you, Father, for answering our prayer, for we have prayed in Jesus' name.
Father, in the mighty name of Jesus. Ore mashare kapataore kore mashera. Lord, you have seen us with series and manifolds of sins and transgressions. And this has caused wound, sickness, weakness, and the rest of them. Lord, we have confessed all our iniquities before you. Please forgive us in the mighty name of Jesus. The man of old said, revive thy work, O Lord. In the midst of the year, make it known. In the midst of the year, make it known. In wrath, remember mercy. Father, in wrath, remember mercy in the mighty name of Jesus. Because we are merciful God. Therefore, I decree that by your mercy, as many that have been wounded here or at home, all their wounds right away be removed. Be removed. Be removed. Spiritual wounds, physical wounds, financial wounds, marital wounds, professional wounds, wounds in all dimensions of life, I decree, be healed in the mighty name of Jesus. Lord God Almighty, As many that are sick here in all areas of life, I decree in the name of Jesus, receive your healing. You are strong. You are strong. You are strong. You are strong. Spiritually, you are strong. Maritally, you are strong. Financially, you are strong. Professionally, you are strong. Bodily, you are strong. In the mighty name of Jesus. Even this land, the land of Surulere area, the land of Nigeria as a whole, right away, receive healing. In the mighty name of Jesus, receive healing. Thank you because you have answered us. Lord God Almighty, is it not written, I shall not die, but live to declare the works of the Lord? Therefore, I abolish death, spiritual, physical, and otherwise, across this area right away, in the mighty name of Jesus. Children of the Lord, you will live. All of us together, we will live and declare the works of the Lord. Thank you because you have done it. Those that are at home that could not attend this convention today, they will come tomorrow and share their testimonies. It is done. Thank you because you have answered us. In Jesus' mighty name we pray.
You are the Lord Jehovah that answered by fire. You are the Lord Jehovah that answered by fire. Father, in the name of Jesus Christ, you appeared to Moses in the burning bush. He saw a mystery that was beyond him. In that mystery, the bush burned but was not consumed. And you spoke that I send you to Egypt. I am that I am. You are the Lord Jehovah. And so our Father, this afternoon, in this church, the Apostolic Church, Surulere Assembly, Surulere District, Surulere area, we use you as a point of contact for all districts here. And we declare the name of Jesus, you are delivered. You are delivered. From the shackles of afflictors, you are delivered. From the mouth of devourers, you are delivered. From the hand of wicked men, you are delivered. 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 Every wound that is upon you now, in the name of Jesus Christ, we declare healing. Every affliction that is causing you pain, every pain, wherever that pain may be, be it from your place of work, be it from your marriage, be it from your family, be it from your body, in the name of Jesus, be it from your finances, such pains are removed. As you have given your son the visionary that we should declare, even now here today, in the name of Jesus, you are delivered. From every affliction of the wicked, you are delivered. From every wound of evil men, you are delivered. That affliction, that pain, that wound that is upon you, in the name of Jesus, you are healed. From every pain in your body system, you are healed. From your every pain in your finances, you are healed. From every pain in your workplace, you are healed. From every pain in your families, you are healed. In the name of Jesus. In the name of Jesus. You have declared it that the Lord should heal you and you will be healed. As you have declared, so shall it be. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. This 15th day of the second month of the year, we declare that every good thing the Lord has earmarked Concerning you as you stand before the Lord, the Lord our God will erase your pain. He will remove your wound. And your hand that has been made feeble, your feet that have been made feeble, your body system that has been made feeble, your finances that have been made feeble, your work that has been made feeble, in the name of Jesus, oh yeah, be strong. Yes, oh yeah, be strong. Whatever sickness, whatever affliction, whatever pain, whatever wound, whether you have received it from the church, or you have received it from your family, or you have received it from where you dwell, you have received it from friends, you have received from enemies, you have received from great men, or the wounds are even become incurable. But here, by the stripes of the Lord Jesus Christ, we declare now you are healed. The wounds are removed. And every scars and pains of the wound, they are removed. Because the mouth of the Lord has declared it. And because your servant, the area superintendent of this area, have declared it. And so all of us in unison together, we declare, you are here! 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 In Jesus' name we pray. So gracious God, we bless you for all you have done in the morning convention service. Even as you are preparing us for this afternoon teaching, we ask that all the blessings we have received, we multiply in our lives in Jesus' name. The grace of our Lord Jesus Christ, the love of God the Father, fellowship of the Holy Spirit, be with every one of us now and forevermore. God of the glory of your name, deliver us. Help us, O God of our salvation, for the glory of your name, and deliver us. Help us, O God of our salvation, for the glory of your name. Help us, O God of our salvation, for the glory of your name, and deliver us. Help us, O God of our salvation, for the glory of your name, and deliver us. Help us, O God of our salvation, for the glory of your name, and deliver us. Help us, God of our salvation. Help us, O God of our salvation, for the glory of your name, and deliver us. Amen. Hallelujah, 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 hallelujah. Ẹ yin Olúwa lógo. God bless you in Jesus' name.